Ó yá, tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò, tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sùn tí ọwọ́ àràǹgún àga gbọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akin pẹ̀lú àti Balógun Òdúnifá Adébáyọ̀ pẹ̀lú Pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Alábí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time, tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Ọ̀rọ̀ tó gbòde, tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan. Ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 685 2961 tàbí ká kàn sí +44 793 972 6080. Bákan náà ni ẹ lè pe +234 706 787 2785. Ọ̀rọ̀ tó gbòde, a ò ní wá mi tì nínú olóríire. Àmín. Ìkéde ń dé sétí gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá mọ̀ sí Yorùbá Nation Multifaith.
Ṣé wà fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa? Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Multifaith TV, ọ̀rọ̀ tó gbòde. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ nínú jingles wa, ìkànnì yìí lẹ ti máa gbọ́ nípa ohun tó ń lọ ní àdúgbò wa, nílé o, lóko o, nílẹ̀ Yorùbá wa àti Nàìjíríà àti ilẹ̀ òkèèrè, Niger, gbogbo ẹ̀ káàkiri àgbáyé ni. Ìwọ̀nba tí a bá lè gbọ́ tá a fi tara ní ológojì kó jẹ́ ìṣítí fún wa, ìyẹn ni ìpàdé wà lórí. A kí i pé ẹ káàbọ̀, àwa ni ẹ mọ̀ bá o, ẹ̀yin náà dẹ̀ ni ẹ máa máa wá o lágbára Ọlọ́run. Kò ní rẹ̀ wá, kàkà kó rẹ̀ wá ká mú rẹ̀ lọ sódò. Gẹ́gẹ́ bí ìṣe wa, a ní àwọn àlejò tó jẹ́ pé àwọn náà máa bá a sọ̀rọ̀ lénìí. A dẹ̀ try láti rí i pé a gba àsìkò ju bá ṣe máa ń gbà á lọ, bí wákàtí kan àbọ̀ ó pọ̀ jù. So tí àlejò bá wọlé, tó bá ti sọ tán fẹ́ sọ fún wa, ìbéèrè tá máa béèrè, á ní àti limit ara sí àsìkò láti rí i pé a kọjá wákàtí kan àbọ̀ ó pọ̀ jù. So a fẹ́ kó rẹ̀ yín, a fẹ́ kó dá yín lágara. Á dẹ̀ ní tọ́mọ̀ bá wo dídùn fọ̀n, á ọ̀rá kan egun, a fẹ́ kẹ́ ọ̀rá kan egungun rárá ni. So a dé a jẹ́ kó ra mọ́ wọ̀nba tí kò ní sú yín, so ẹ lè máa tún fẹ́ wá ní ìgbà míì. Ẹ ṣeun gan-an ni, ẹ kú ìwá, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ fìdí lé ibi tó bá dáa kẹ́ máa gbádùn wa. Ẹ ṣé. Orúkọ tèmi ni Honourable Ọmọkọ́láwọlé Idris Sule, so Bámẹ́tò of Ilala Kingdom and Bashorun of Oboile Kingdom, both in Kwara State. Ẹ ṣé gan-an ni. Àwa tí a wà ní orí Ìkànnì yìí, màá jẹ́ kó ní akú kan introduce ara wọn. A ní ìyá wa Àbíkẹ́, so a dẹ̀ ní àwọn bàbá wa Ọlátújà, a ní bàbá wa Jàmájẹ̀bí, a ní bàbá wa Ọdún Ifá. So màmá wa Àbíkẹ́, ẹ introduce ara yín sí àwọn èèyàn wa, ẹ jẹ́ kán mọ identity yín o. Ẹ ṣé.
Ẹ ṣé o, bàbá mi tó. Mo kí gbogbo wa káàbọ̀ sí orí ètò wa, Ọ̀rọ̀ tó Gbòde, lórí Multifaith TV ti àṣálẹ́ yìí. Ẹ kú iwájú, ẹ kú gbogbo ọjọ́ ṣe rí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú rọ̀bí kí gbogbo bá wà ní orílẹ̀ àgbáyé. Orúkọ tèmi ni Alhaja Àbíkẹ́ Akínpẹ̀lú tí mo wà nílẹ̀ UK. Orí ètò ti ọ̀sẹ̀ tá à ń gbé wá, àwọn àlejò wa pàtàkì tá à ń gbé bọ̀, wọ́n bọ̀ wá bá wa sọ̀rọ̀ nípa báwo ni diplomacy, báwo la ṣe lè bá ara wa ṣe ọ̀rọ̀ pọ̀, la ṣe bá ara wa ṣe iṣẹ́ pọ̀, á bá wa ṣe ọlọ́kan-ò-jọ̀kan lórí ìjàngbara tá à ń jà tí kò ní sí ìkùnsínú, tí kò ní sí ìjà. Mo la gbé wá fún yín ní ọ̀sẹ̀ yìí. Ẹ bá wa fìdílé nǹkan, ẹ bá wa fi nǹkan lédìí, torí nǹkan tá a jọ máa sọ yìí, a jọ máa bá wa dáròrò ẹ̀ ní, a jọ máa dá sí ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́, torí a rí pé nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú wa, nílẹ̀ òkèèrè ni o, nílẹ̀ Yorùbá ni o, nílẹ̀ Nàìjíríà ni o, a ní relationship tó jẹ́ pé á jẹ́ ká lè gbọ́ra wa yé, kọ́rọ̀ wa kó lè gúnrégé, kí nǹkan tá a fẹ́, tá à ń fẹ́ yìí kó lè tó wa lọ́wọ́ láìpẹ́. Ẹ ṣé, mo kí yín káàbọ̀ sí orí ètò wa ti ọ̀sẹ̀ yìí. Ẹ ṣé o, mo dúpẹ́. Mo fa ọ̀pá náà sí ọ̀dọ̀ bàbá wa, Pásítọ̀ Amos Ọlátúnjà. Ẹ káàbọ̀ sà, mo kí yín o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ó depend lé ibi tí olúkúlùkù wa bá wà. Ètò tí a gbé kalẹ̀ yìí, ó jẹ́ ètò tó máa ran gbogbo wa lọ́wọ́, ó dẹ̀ máa jẹ́ àǹfààní fún ẹnìkọ̀ọ̀kan wa. Kì í ṣe ẹlẹ́sìnmẹ̀sìn la bá wá. A ní àwọn onígbàgbọ́, a ní mùsùlùmí, a ní àwọn oníṣẹ̀ṣe. Eléyìí gan ló máa ràn wá lọ́wọ́ láti jẹ́ ọ̀kan ṣoṣo, torí pé orílẹ̀-èdè tá à ń béèrè, gbogbo wa náà là ń lọ síbẹ̀. Olúwa dẹ̀ jẹ́ kó tù wá lára, á ràn wá lọ́wọ́. Ìpàdé ti òní, ó jẹ́ ìpàdé tó máa jẹ́ àǹfààní fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa. Bá ṣe fetí sílẹ̀, Ọlọ́run aláàánú á bá àánú tiwa pàdé. Orúkọ tèmi ni Pásítọ̀ Amos Ọlátújà ti ìjọ ní èrè tí a pè ní The Gospel Faith Mission International. Olúwa ràn wá lọ́wọ́, a kú etí ìgbọ́.
Àmín, ẹ ṣé gan. Mo rò bí àwọn bàbá wa Àjàmájẹ̀bi ṣáà náà wà round. Bàbá wa Ifá ńkọ́?
Mo rí wọn mo rí wọn briefly lẹ́ẹ̀kan.
Wọ́n ti wọlé.
Kí ló múná lọ o?
Okay. So,
Bàbá wa Ọdún Ifá ńkọ́, ẹ̀rọ náà?
Bàbá wa Tajudeen, wọ́n ti wọlé, àwọn àlejò wa náà sì ti wọlé. Yeah, bàbá wa Tajudeen ní Kábíyèsí Ògbóni, ẹ bá wa introduce ara yín sí àwọn ará ilé. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ kú èyí.
Ẹ
A gbọ́ yín o.
Kà pé a kú ijọ́ mẹ́ta àti
A ti ń gbọ́ wọn.
Ìyá mi àtẹ̀yìn ìyá mi, mo kì bàbá mi. Ìbéèrè tí mo jẹ́ ọba Ògbóni àbáláyé. Tó kì í yín o, ẹ ṣeun.
So, àwọn bàbá wa Ọdún Ifá ńkọ́, wọn sí around?
Wọn sí around, so ẹ bá wa welcome àwọn àlejò wa.
Okay. A kí àwọn bàbá wa àlejò wa tí a pè wá fún ìdánilẹ́kọ̀ọ́ lórí bí a ṣe lè máa ṣe àjọṣepọ̀ maintenance ara wa àbí ìparapọ̀ láti máa ṣe nǹkan tí ó lè mú kí ọ̀rọ̀ wa kó gún régé, tí ò ní sí ẹ̀yàmẹyà, tí ò dẹ̀ ní sí kùnsínú. Ńgbà ẹ bá bá wa sọ gbogbo ẹ̀, á mọ ibi tí a kù sí. So gẹ́gẹ́ bí a máa mọ nǹkan tó yẹ ká ṣe, tí ò yẹ ká ṣe. So tẹ bá dá wa lẹ́kọ̀ọ́, tá a ti mọ̀ tẹ́lẹ̀, a tún fi kún ẹ̀kọ́ wa. Àwọn èèyàn wa náà tán dẹ̀ wá ń jókòó, àwọn náà rí eléyìí táwọn náà lè mú dání nínú nǹkan tí ẹ bá bá wa sọ. So a fi tayọ̀tayọ̀ pé bàbá wa wọlé, àwọn ní Pásítọ̀ Dr. Isaac Òkèbíọ̀run kò sí. Àwọn náà máa ṣe ìyànnà bí a ṣe lè máa ṣe ètò ara wa, bí a ṣe lè máa ṣe àṣepọ̀ láìsí ìkùnsínú. So ẹ ṣé gan bàbá fún pé a pè yín, ẹ dá wa lóhùn. Ẹ ṣé o.
Ẹ ṣé pọ̀. Mo kí gbogbo wa o. A kú wákàtí, a kú ìjókòó. Ó dá mi lójú pé ìyàtọ̀ wà láàárín bá a ṣe wà ní last year léṣìí àti bá a ṣe wà lọ́dún yìí. Gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́, a ti ń rí vertical change, vertical change. Kì í ṣe pé a kàn increase in number, but a ti ń rí ìyàtọ̀ díẹ̀díẹ̀ nínú bí a ṣe ń run àwọn ẹgbẹ́ Yorùbá. So the more tí a bá ń fetí sí àwọn ẹ̀kọ́ báwọn yìí, tá a ń jọ ń jíròrò, tá a jọ ń gbára wa níyànjú, ẹ ṣe pé a rí i pé progress a máa wà láàárín bí àwa Yorùbá ṣe ń bá ara wa sọ̀rọ̀, bí a ṣe ń ṣèpàdé, bí a ṣe ń plan. So ara ẹ̀ náà ni a fẹ́ ṣe lénìí. Inú mi dẹ̀ dùn fún àwọn olótùú, àwọn programmer, bàbá wa Honourable ṣẹ́ni kó dábàá, Honourable Kọ́láwọlé lẹ́sà, mummy wa náà, Honourable Abike, ẹ kí a correct yẹ o, ẹlẹ́ ẹkúṣẹ́ ẹ ṣe tẹ́ pè mí wá. I believe that you have trust in, ẹ ti rí mi lílé lóde, ẹni trust lẹ ṣe pè mí wá. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, á kọ́ wa fún ara ẹ̀ bá ṣe máa ṣe yẹn. Bàbá wa Honourable Tajudeen Bakari, ẹ̀ lẹ́sà, gbogbo àwa tá à ń ṣiṣẹ́ fún community wa, fún Yorùbá wa, tá a kì í gba owó, tá à ń ṣe tọkàntọkàn, gbogbo àwọn tí mò ń wò wọ̀nyí, àpapọ̀ tẹ́ ti wá sínú ọ́fíìsì Yorùbá Central Office, tá a ti induct wọn, tá a tẹ̀ ti fi àṣẹ lé wa lọ́wọ́ láti tẹ̀síwájú, àwa ni honourable o. So bàbá wa Tajudeen, ẹ ti ṣe induction, ẹ bá wa fi honourable síwájú orúkọ yín. Kò yẹ kẹ́ ẹ bẹ̀rù àwọn olè, àwọn ọlọ́ṣà tó ń gba salary, tó ń jí owó wa, wọ́n pera wọn ní honourable. Àwa tá à ń ṣe free of charge, àwa tá à ń ṣe free of charge, mú mọ yín náà dáadáa, ẹ ń ṣiṣẹ́ takuntakun. We hear of you almost everywhere. Bàbá Bakari àti àwọn bàbá wa Idris Sule. So please let it be known, kò sí nǹkan tá à ń hide. A ní àṣẹ àti pè yín ní honourable. We have done so and that is what you are. Ẹ bá correct orúkọ yín. Bàbá wa pastor, ìránṣẹ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé àwa gan lolùṣọ́àgùtàn báyìí, iṣẹ́ ńlá ni o. A ní iṣẹ́ ńlá láti ṣe, láti ṣe olùṣọ́àgùtàn fún gbogbo Yorùbá. It's the biggest ministry on earth tí ẹ lè ní. Mo ń sọ fún Prophet Ológunlolúwa, mo ní there isn't any other ministry this bigger than what you have been given. Ṣe ti get? So àwọn máa rọ̀ wọ́n pẹ̀lú ẹ̀sọ̀, pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ìṣe wa, kan rí rere sọ nípa wa. Let them study us and whatever we say kó máa nítumọ̀, ká máa farabalẹ̀ ṣàlàyé nǹkan fáwọn Yorùbá. Kì í ṣẹ̀bi Yorùbá, ibi tán há mọ́ yẹn, ṣe mọ̀ pé inú aginjù náà há sí. Àwọn tó dẹ̀ ń gbé inú aginjù, àmọ́ nǹkan tó ń pè wọ́n, ẹranko náà ń pè wọ́n. Unfortunately, inú aginjù náà há sí, wọ́n dẹ̀ máa jáde by fire by force kó inú aginjù yẹn. Àwa ò kì í ṣe ẹranko, ènìyàn ni wá. So àwọn tó dẹ̀ ń jọ̀gá lórí wọn, wọ́n ń jọ̀gá lórí wọn gẹ́gẹ́ bí ẹranko. Àwa dẹ̀ ń sọ fún wọn pé àwọn wọ̀nyí ń ṣe ẹranko, ènìyàn. Ṣé mo pé psychology is normal? Tó bá bẹ̀rẹ̀ sí ń train ajá gẹ́gẹ́ bí ènìyàn, á yà ẹ́ lẹ́nu, ajá yẹn gan fẹ́ lè máa sọ̀rọ̀. Psychology ni, it's the way God has created us. Tí bá gbéyàn lọ sínú igbó, filẹ̀ síbẹ̀, ọmọdé kékeré lọ sínú igbó, máa fi wá wo 10 years, ẹ̀rí pé máa behave bí ẹranko inú igbó. The environment ó máa make èèyàn, ó máa destroy ènìyàn. Wrong environment ní Nàìjíríà yẹn fún Yorùbá. Wrong environment ní Nàìjíríà fún Yorùbá. That environment is not for us. It's changing a lot of things about us. Àwọn èèyàn wa tó wà nílé, tẹ bá rí yahoo, tẹ bá rí àwọn tó ń pààyàn, tẹ bá rí àwọn tó ń jí ilé, Nàìjíríà environment ní.
Wọn ò ṣe bẹ́ẹ̀ ṣe náà in the 1960s, in the 1970s. Yeah, ngbà táwa young bẹ́ẹ̀, we will nobody will out there go, it will be strange to us. It's very common now. Gbà tí wọ́n bá mú ọmọ kékeré kan tó ń lọ ṣe yahoo, tó ṣe kinní, ó lọ ṣe kankan pẹ̀lú ẹnìkan, ó pààyàn, ó lo àwọn tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀, á máa wò bí ọ̀bọ, a máa wò pé nǹkan tó ń sọ ni wípé it is you that is causing me to do it. Ọlọ́pàá tó mú yẹn, bọ́ yẹn ń sọ fún ọlọ́pàá yẹn pé ẹ̀yin lẹ sún mi débi. Ọlọ́pàá, àwọn sójà, ọlọ́pàá yẹn ló yẹ kán lọ tì mọ́lé, àwọn ìjọba ló yẹ kán tì mọ́lé. For every person tó bá mú, tó bá ṣe àṣemáṣe, tó ṣe yahoo, tó pa àwọn ènìyàn, tó lọ ṣe oògùn láti gbowó nílẹ̀ Nàìjíríà yẹn, ìjọba ló yẹ kán tì mọ́lé. For every one of them, kan mú commissioner kan kan tì mọ́lé. You got to pay the price. Ẹ wo, ẹ a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Mo kí gbogbo àwọn èèyàn wa, ẹ farabalẹ̀ kẹ́ jókòó, gbogbo ẹ jókòó. A analyze fún wa nǹkan tí mo ta lọ kọ́ níléèwé nìyẹn, láti analyze community, láti analyze government, láti analyze ìlú, láti analyze ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àti kékeré àti ọmọdé àtàgbà àti ibi iṣẹ́, all manners of communities. A máa sọ díẹ̀ fún wa ń bẹ̀ lẹ́nu. Yorùbá kankan ò ní ẹ̀bí kankan at all. Ọmọlúàbí ni wá. A máa ń dọ̀bálẹ̀ kí àgbà, a máa ń kí wọn, bàbá, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. A máa lọ tọ́jú bàbá, à ń tọ́jú ìyá, bó ṣe kọ́ wa nìyẹn. Wípé ká ṣiṣẹ́ wa, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, bẹ́ẹ̀ kan tí o bá ṣiṣẹ́ kàwé ẹ, àwọn màmá wa tún fún wa ní àtúbọ̀ à ń di lọ sí school, nǹkan kan bẹ́ẹ̀. Bàbá wo lọ́wọ́ tó try to make school ẹ̀kọ́ ọ̀fẹ́. Ṣùgbọ́n àwa rí àwọn kan nísìnyí, àwọn ẹ̀yà kan wá wọlé nísìnyí tó ń sọ pé ń pera wọn níjọba. Mi ò fi pamọ́ tí mo máa ń sọ. Àwọn tó ń gbénu oko, ẹranko náà ń pè wọ́n. Tẹ́ bá dẹ̀ sọ ìlú di oko, ìyẹn ni pé ẹ̀ ń sọ àwọn ènìyàn di ẹranko. That's all. Tẹ́ bá sọ ìlú wọn di oko, tẹ́ bá hùwà sí wọn gẹ́gẹ́ bí kínní oko, ẹ̀ ń sọ wọ́n di ẹranko nìyẹn now. They will behave like animals. Simple psychology. Kò sí ìjọba ní Nàìjíríà, kò sì lè, kò dẹ̀ lè sí, kò lè sí o. Àwọn nǹkan tí mo sọ, ẹ̀kẹ́ jẹ́ kán sọ, kán sọ, kán gbọ́. Èyí tó bá ní ẹ̀mí Ọlọ́run, tó bá ní iyè nínú, tó bá ní conscience nínú, àwọn nǹkan tá à ń sọ yẹn, wọ́n á gbọ́, wọ́n á make changes. A fẹ́ sọ bọ́n ṣe ń run community láì ní kìíní díẹ̀ tí mo lè sọ, màá sọ. Yeah, you don't mess around with human beings. Ẹ má fi ọmọ fi pé you cannot be punished. You will be punished seriously. À gbọ́ lẹ́nu pásítọ̀, kí n má tẹ̀ sọ̀rọ̀ bí pásítọ̀ lé ní, ẹ jẹ́ kí pásítọ̀ kó wàásù fún wa. Ẹ ṣé gan ni, God bless you. Olúwadì yìí mú mọ́mí wa àti dáàdi wa. Yeah.
Ṣe àdúpẹ́ àmì, ẹ ṣé gan ni. So mo rò bí life dóhùn nà pé náà àbí báà náà ṣe máa ń sọ, a ní pẹ́ púpọ̀ torí àsìkò. Àjẹkẹ́kú la ẹ̀kọ́ alẹ́kọ̀ọ́ tẹ fẹ́ kọ́ wa in maybe 30 minutes time, so that ẹ bá dúró, àwọn tó bá ní béèrè àti àwọn audience wa náà, wọ́n lè fẹ́ béèrè béèrè, so that a fi bí 30 or more than that a fi máa ṣe ìbéèrè àti ìdáhùn. Ẹ ṣé gan ni. Òbí ẹ lè go on. Ẹ jẹ́ kí màmá Àbíkẹ́ àbí àwọn bàbá Ọlátújà àbí àwọn bàbá Ògbóni káwọn náà sọ lé nǹkan tẹ́ ẹ sọ yẹn, kí á bẹ̀rẹ̀ àti máa dá wa lẹ́kọ̀ọ́. Ẹ ṣé gan.
Okay, sir. Yes, sir.
So, àwọn màmá wa àtàwọn bàbá tó kù náà tán náà bá rí sọ lórí ẹ̀, so that kó má jẹ́ pé à ń pẹ́ ká tó bẹ̀rẹ̀.
Ẹ ṣé bàbá wa òbí ọ̀run tí a pè yín tí ẹ jẹ́ wa. A dúpẹ́ gan ni, a mọ rírì rẹ̀, a mọ̀ pé time yín ó really wà precious, a dẹ̀ mọ̀ pé wà busy busy gan ni. Appreciate yín. Ìdí pàtàkì táwa dẹ̀ ṣe wá pè yín ni pé I believe nǹkan tí ẹ gbé lọ́wọ́, nǹkan tẹ̀ ń ṣe, torí àwa ti wá sí ìdánilẹ́kọ̀ọ́ nínú Yorùbá Central Office YCO gẹ́gẹ́ bí èèyàn ṣe ń ṣe ọmọlúàbí. Even though nǹkan ọmọlúàbí ni wá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti yí bírí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni kò lu ọmọlúàbí lọ títí mọ́. La fi wá sọ pé ẹ jọ̀ọ́, ẹ wá bá wa sọ nípa báwo lẹ tiẹ̀ ṣe rò wípé ó yẹ ká ṣe máa bára wa lò, ká ṣe máa bára wa ṣe, torí pé bá ṣe jẹ́ ọmọ Yorùbá, à ń bára wa jà, à níkùnsínú, à gbọ́ra wa yé, oríṣiríṣi nǹkan tó yẹ kó máa bá ní ọwọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá òun là ń rí lórí àwọn oríṣiríṣi ìkànnì tó jẹ́ pé ẹlòmíì bá sọ̀rọ̀, ẹlòmíì á interpret ẹ̀ sí nǹkan mìíràn. Nǹkan báyìí ó fa ìfà ìkùnsínú káwa wá rí i pé kò jẹ́ ká rí ìlọsíwájú nínú ìrìn àjò tó dá rí i pé bí wọ́n ṣe sọ wípé tí a bá fọwọ́sowọ́pọ̀, nǹkan tí a fẹ́ ó ṣòro fún wa láti rí gbà. Ìyẹn gan ló jẹ́ káwọn olóṣèlú Tí wọ́n wà nílùú wa Yorùbá, tí wọ́n ṣe ń fìyà jẹ àwọn èèyàn wa, torí pé tán bá ti rí pé wọ́n ti fún wọn ní kóńgò gàrí o, tán fún wọn láṣọ, àwọn tó ní kán má ṣe é, wọ́n á lọ torí ìyà tó ń jẹ wọ́n. Ṣùgbọ́n tán bá wò wípé ìyà náà tó fẹ́ fi jẹ wọ́n, wọ́n á sowọ́powọ́pọ̀, wọ́n á ṣe nǹkan tọmọlúàbí, wọ́n á jẹ́ kí nǹkan tí wọ́n ń bára wọn sọ, wọ́n á jẹ́ kí ó yé wọn ní kókó kókó. Ìyẹn la fẹ́ sọ pé ẹ jọ̀ọ́, ẹ wá dá wa lẹ́kọ̀ọ́, ẹ wá fún wa ní ìmọ̀ràn àti òye àti báwo la ṣe fẹ́ kúrò nínú ìyà yìí láti ní ìfọwọ́sowọ́pọ̀ tá a ṣe lè máa bára wa ṣe tí kò ní jẹ́ pé yánpọnyánrin, ìwọ jù mí, èmi jù ẹ́, nǹkan kan báwọn yìí tó ń ṣe lórí àwọn ìkànnì ni la fi pè yín síbí báyìí ní alẹ́ yìí. Ẹ ṣé níwọ̀nba ṣókí.
Ẹ ṣé gan ni, thank you very much. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa, ó dẹ̀ ń help wa láti lè understand àwọn nǹkan tó yẹ ká ṣe. Ẹni tó dá wa lénìyàn, ó ní arrangement fún wa. A ò mọ̀ bóyá orílẹ̀-èdè kan ló wà, àwọn ènìyàn ló wà ńbẹ̀. Ibi táwọn èèyàn bá wà, there is a room for them, there is a way for them, there is a direction for them. Gbogbo àwọn ènìyàn wọn yàtọ̀ sí, a yàtọ̀ sí ara wa. Kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn, a yàtọ̀ sí ara wa. Bí táwọn èèyàn bá ti kó ara wọn jọ pọ̀ sí for the purpose, eh? It is a thing, it's a situation tí èèyàn need àti handle with care. Anytime people gather together for a purpose, it requires whoever is there in charge to handle with care. That is number one rule. Handle with care. Because kì í ṣe igi, kì í ṣòkúta. Tó bá tẹ̀ jẹ́ pé ẹranko lèyẹn tẹ̀ kó síbẹ̀, kó jẹ́ pé àwọn ẹlẹ́dẹ̀ àbí àwọn màlúù àbí àgùntàn àbí ewúrẹ́ àbí ajá ni, even then you still ought to have to handle with care. Ká má wàá sọ àwọn ènìyàn tá a ní soul, tá a ní mind, more importantly, tá a ní spirit. You are required to handle with care. Number one law ni pé if you don't know what you want to do, don't set up a group. Tó o bá yé ẹ very clearly, don't set up a group. Àwọn wọ̀nyẹn náà mess up àwọn Yorùbá, àwọn yẹn náà mess wa up, àwọn yẹn náà dà nǹkan rú. Don't set it up if you don't know what you want to do. And you cannot look at somebody's idea to go and copy it and do your own and do it. You will never achieve the same thing as that other person unless you yourself know very well what you want to do. Tó bá mọ nǹkan tó fẹ́ ṣe dáadáa, ìyẹn lè borrow ideas, ìyẹn lè borrow kíní. Ṣùgbọ́n máa lọ copy tẹnìkan kó sọ pé ìwọ náà fẹ́ ṣe. Àwọn nǹkan tó ń sọ̀yàn di olórí ó pọ̀ ju nǹkan tá a fojú rí lọ. Àwọn nǹkan tó ń jẹ́ kí èèyàn ṣàṣeyege gẹ́gẹ́ bí olórí ó pọ̀ ju ohun tá a fojú rí lọ. In fact, olórí, ẹ̀mí ló ń darí olórí, kì í ṣe nǹkan tá a fojú rí. No, ẹ̀mí ni, ẹ̀mí la fi ń darí, ló ń darí olórí. It's not what you see, it's not by sight. So there are a lot of things tó wà involved pẹ̀lú àti máa darí àwọn ènìyàn. So mo ti sọ díẹ̀, máa ka, mi ò kọ́ in any order, but mo kàn kọ a bit of some points, about 9, 12, about 14 here or 15. Then mo wá kọ àwọn nǹkan kan, ìdí tí ẹgbẹ́ Yorùbá wọ́n ṣe máa ń dàrú, wọ́n ṣe máa ń fail, why Yorùbá group failed. Màá sọ díẹ̀ nínú ẹ̀ so that àwa náà lè mú ẹ̀. Mo gbàdúrà ni àwọn máa ṣàṣeyọrí ni o, a ò ní fail, a ní fail. So but ẹni tí ó bá ní ìmọ̀, tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, tó fẹ́ ṣe àṣeyege, tó sure ní pé òun ní nǹkan kan, òun ní value kan tóun fẹ́ add, òun ní nǹkan kan táwọn èèyàn ò tíì ní, there is something to miss, there is a problem that you want to solve. Wàá wá problem yẹn, wàá analyse problem yẹn, báwo la ṣe máa solve ẹ̀? Ṣé àwa mẹ́ta la require ni? Ṣé 30 èèyàn la require ni? Ṣé 300 la require ni? 300 people la require? You will ask nígbà tó bá rí problem yẹn, why do you want to set up a group? What changes do you want to make? Yes, what problems do you want to solve? What is the purpose of that group?
Ṣé mọ̀, yà kọ́kọ́ béèrè àwọn béèrè yẹn ná. Ìyẹn ni wípé, ṣé mọ̀, everything tí èèyàn bá ń ṣe, àwọn wo àwọn èèyàn ń wo. But tó ṣe group eléyìí ní tó fail, ó ṣe group ọ̀yẹn lọ́la, ó fail, ó rò bí wọn mọ̀ ẹ́. 15 years time, ẹnìkan á sọ á dá lóhùn bó ṣe ń jump from group to group nìyẹn. Nígbà tí nǹkan délé bá délẹ̀, ó dá mi lójú, èṣù tí Sátánì tí ò like ẹ yẹn, ibẹ̀ yẹn ló máa wá gbẹ́ nìkan tó ti mọ̀ ẹ́ 15, 20 years tó rò bó ti gbàgbé, tó ti gbàgbé, ẹnìyẹn ló máa rántí gbá mo rí arántí pé ó ń jump from group. Bó ṣe wà ní group eléyìí, ó dá kúrò ńbẹ̀, ó sá kúrò ńbẹ̀, ó left, ó tún bọ́ sí yẹn, ó tún left, ó tún bọ́ sọ, ó kàn ń rìn káàkiri káàkiri bíi Sátánì tí ò ní bùgbé. Èèyàn á mọ̀. So ìwọ tó ń follow, tó wà nínú group, o láti mọ group tó wà àti kí ni nǹkan tí group yẹn wà fún, kí ni wọ́n fẹ́ kẹ́ máa ṣe. Tó bá jẹ́ group oníyẹ̀yẹ́ ni, tó o bá lè ṣe àpárá, tó o lè dẹ, tó o mọ yẹ̀yẹ́ ṣe, tó o dẹ̀ wà giving to laughter or kiri, jáde kúrò ńbẹ̀. Kì í ṣe group fún ẹ. It's not your group, get out. Ìwọ tó o dá sílẹ̀, tó bá mọ̀ pé o ní materials láti máa pa àwọn èèyàn lẹ́rìn, láti máa ṣe jokes and crack riddles, get out, stop the group. You are not. Má lọ dá ẹgbẹ́ sílẹ̀ tó o bá ní capacity fún, tó o ní capability fún. Those two things must be there. You must have capacity, you must have capability. Capacity yẹn ni àwọn nǹkan tó o need àti lò láti make ẹgbẹ́ yẹn yá, àwọn nǹkan tó o need àti lò láti make ẹgbẹ́ yẹn continue. Capability ní ìmọ̀ tiẹ̀, your knowledge and skill and skills yá. Àkọ́kọ́ wò yẹn ná. Má sọ pé torí pé ẹnìkan ti ń ṣe, ìwọ náà fẹ́ lọ dá tiẹ̀ sílẹ̀. Òun máa embarrass ara ẹ, àwọn èèyàn á dẹ̀ kọ́ sílẹ̀ lórúkọ ẹ pé ẹni báyìí bẹ̀rẹ̀ nǹkan báyìí jọ kan, ó fail. So to avoid that, make sure you sit down properly, consult àwọn ènìyàn tí wọ́n ní ìmọ̀ láti lè advice ẹ. Mo fẹ́ dá nǹkan bá ẹnìkan ti pè mí rì, wọ́n pè wá, wọ́n mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe ní Yorùbá Central Office nìyẹn. A máa advice àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn category number two nìyẹn. A máa ń help àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, a máa ń train ẹlẹ́gbẹ́, a máa ń train, we train Yorùbá groups. Nǹkan tí Yorùbá Central Office Diaspora, nǹkan tá à ń ṣe nìyẹn. Tó bá fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀, you call the office, we will help you on how to do it, because we know the theory, the principles, the practice, and pàápàá fáwọn Yorùbá, we know what we want to do. A máa analyse ẹ̀, á béèrè àwọn ìbéèrè tó máa sọ fún wa nǹkan tó fẹ́ ṣe. Á dẹ̀ sọ pé ìwẹ̀ tó wáyé tó fẹ́ ṣe lélẹ́yìí, báyìí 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 ni. Àwọn ẹgbẹ́ kan wà jẹ́ pé purpose wọn kì í ṣe fún gbogbo èrò. O láti assess àwọn tó máa wọlé. You have to assess them by talking to them one on one. O ní sọ fún pé òun ṣe interview, wàá kàn máa bá wọn sọ̀rọ̀ wọn náà mọ̀ pé òun wá dì kankan, bóyá ẹni yẹn sharp tó, bóyá onímọ̀ tó, bóyá ṣe ló máa wúlò nínú group yẹn. Àwọn ẹgbẹ́ míì wà bẹ́ẹ̀, ṣùgbọ́n táwọn tẹ́ ẹ̀ bá lọ ṣe bẹ́ẹ̀, tẹ́ kàn jẹ́ kí irú wa ògiri wa, ẹ rí i pé irú yẹn máa fail, wọ́n á dàrú at the end, because nǹkan tó expect kọ́ ló máa rí. And once you start getting what you don't expect as a leader, you be angry, ìjà á bẹ̀rẹ̀. O ṣe lé ìwọ ṣe báyìí, báyìí ṣe máa sọ̀rọ̀ báyìí ẹ̀ o ìgbà tó o defy o assess wọn. Kì í ṣe gbogbo ẹgbẹ́ ló fit fún gbogbo èrò. No. Mo rí àwọn mìíràn pé wọ́n fẹ́ dá ẹgbẹ́ kan sílẹ̀ pé àwọn tí ò tí ì join ẹgbẹ́ kankan at all nínú ìjàngbara, àwọn nìkan la fẹ́ gbà as member. We want only people that have not joined any group at all. Wọ́n dẹ̀ wà, wọ́n pọ̀. There are millions and millions of Yorùbá people tí wọ́n tẹ̀ tí gbọ́ nípa Yorùbá Nation débi pé wọ́n join ẹgbẹ́. There are oh yes, oh yes. Mo pe accountant kan lẹ́kọ̀ọ́ the other day, a lady chartered accountant. Mo dẹ̀ sọ fún nǹkan tá a fẹ́ ṣe, why that call ẹnìkan ló recommend yẹ pé kí n bá sọ̀rọ̀. Mo dẹ̀ ní pé we need you, our services for Yorùbá Nation. Ó ní, "What Yorùbá Nation?" Mo ṣe sọ, mo ní ó gbọ́n pé ó ní no. Ah, lọ́dún yìí ni o. Tó bá ṣe ń pariwo, tó bá ṣe ń ké, tó tá ń nọṣọ, tá ọ̀fun ọ̀fun wa ti há, ó gbọ́n pa ẹ̀. Ibi tí mo close ẹ̀ mọ́ nìyẹn. Ìwọ ò lè wúlò. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mi ò lè yá, mi ò lè invite irú yẹn sínú group yẹn, because a fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, a fẹ́ láti máa bẹ̀rẹ̀ láti so. Kí ni mo fẹ́ máa sọ? I don't have that kind of time. Kánú ẹgbẹ́ ta fẹ́ máa poach àwọn tó ti ṣe gírí ni ẹ̀hẹ́n á lè jọ irú ẹgbẹ́. So àwa tá ń set up groups, we have a lot of work to do. Màmá sọ bó bá ṣe ń ẹ play video yìí again and again and then write them down. Know your own level of knowledge and the collective knowledge base of your management team. Mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan. Know your own level of knowledge. You have no clue on socials. You don't know who the Yoruba people are. You have no clue on accounting or finance. You don't know what is called administration. You never heard of what is called management process. You don't even have a clue of what the first principle in management. And ó dẹ̀ fẹ́ kọ́ àwọn èèyàn jọ. Ẹ̀nà sọ pé common knowledge náà, agbárí ni a máa lo, agbárí a máa lo. Ẹ́ẹ́ ìgbà tí ẹ bá débi tí kò sí agbárí tó máa nígbà tí problem bá dé tí ò sí agbárí tó máa solve ẹ̀, ibẹ̀ ni wàhálà ti máa bẹ̀rẹ̀, ibẹ̀ ni trouble ti máa bẹ̀rẹ̀. Know your own level of knowledge. Àwọn tó wà ní management team yín, ẹ assess ẹ. Call people that know about organizations to help you. Oh yes, mo mọ brother kan ní South Africa, ó pè mí, wọ́n pè mí when there was some issue, and I told him, "Do this, do this, do that. If you do this, nǹkan tó máa ṣẹlẹ̀ ní. If you do this, nǹkan tó máa ṣẹlẹ̀ ní." Yeah, that is what we do in Yoruba Central Office. One of the things we do, we advise groups where there are four categories: individual Yoruba, groups ẹlẹ́gbẹ́jẹgbẹ́, Yoruba community tó ń interact pẹ̀lú ìjọba orílẹ̀-èdè wà, and then of course Yoruba nation. Àwọn groups mẹ́rin tí à ń serve ní Central Office, Yoruba Central Office, diaspora, and then the offices in many, many countries. So that is your team. Make sure you know your team. Get people on your team that have the same idea with you, that understand your aims and your objectives. Let me ṣàlàyé ẹ̀. Ẹ máa ń gbọ́ aims and objectives, aims and objectives. Kí ni aims? Kí ni objective? Ṣé nǹkan kan náà ni? Your aim is what you want to change. Your aim is what the thing you want to change. Kí ni nǹkan tẹ́ fẹ́ change? You want to increase something? You want to decrease something? You want to improve on something? Anything you want to change, that is your aim. You aim to change something, to make a change. How you do it are your objectives. Aims is what you want to change. Your objectives are those things that say, this is mo ṣe fẹ́ ṣe lélẹ̀. A máa ní staff kan níbí tó a máa receive phone calls. A máa ní office kan níbí. A máa ra, a máa improve, a máa put objective, the physical things, the exact things that you do. A máa appoint ẹnìkan tó máa ṣe báyìí. A máa appoint ẹnìkan tó máa kọ́ àwọn èèyàn lórí this. A máa ṣe mọ̀ those things you put in place. Those are the objectives. Objectives that will deliver the aim or the aims. Work only within the limit of the skills that you have yourself or the limit of the skills in your team. Don't pull what is too much for you. Don't start a program that you don't have a clue about. Know Madebe, know the limit of the people you are carrying. Àwọn èèyàn tí ó ń tẹ̀lé yín, ẹ láti mọ̀ wọ́n o. That's number three. Yes, work within the limits of the skills that you have and the skills of your management team. Then understand the people you are leading, the people of your group. Ṣé mọ̀ pé tẹ́ bá make it public, all kinds of people ló máa wọlé. Kò sí limit níbẹ̀ yẹn. When it's a public group, everybody comes in. The way you manage a public group is different from the way you manage a specialist group. Yeah. Tí n bá pè pàdé àwọn management wa nísìnyí, whether ti bàbá Akíntóyè ni o àbí ti CYC o, mo expect some level of understanding tí n bá ń sọ̀rọ̀. Some questions wà tí ẹ pé tẹnìkan bá béèrè lọ́wọ́ mi, I will ask him, "Why are you asking that question? You should know already by now." Not in a public group. That is why we do training and training and training. Like a specialist group ni, you must continue to do training and training and training until they become one, until they understand you and where you are going. That is a specialist group. Tó wáyé pé jàǹgbá ẹ general group, public ni, àtọmọdé àtàgbà àti gbígbẹ àti orí tútù ló máa wà ń bẹ̀.
You can only do, you can't force. No, you can't command. O ò lè pàṣẹ. Or you can only advise. Because they can come in and go out anytime. Ó lè wálé ní kó left lọ́la, kó tún dọ̀tún la kó tún come in. Public group ni. Yeah. Be always two steps ahead of the team, the people, and your management. Two steps ahead. Kó o tó béèrè ìbéèrè, kó o mọ̀ pé o ti ní answer sílẹ̀ nínú ọkàn ẹ. Before you ask a question, you have prepared the answer. You know the answers already. You know where you are going or where you could be going. So kì í ṣe bàtà bá béèrè béèrè ẹ̀ ṣẹ̀ ń dúró, ẹ̀ ṣẹ̀ ń crack brain, ẹ̀ ṣẹ̀ máa wádìí, ẹ̀ máa béèrè question, kí lẹ́yìn ẹ̀dá ló ní contribution, ṣé wọn náà ní sọ sí. No. You already know where you're going. Be two steps ahead. So even when they come close to you, you are still one step ahead. Yeah? Change your style of leadership from time to time. Change your style of leadership from time to time. How? Ìgbà míì màá lead from the front. Ìgbà míì I lead from the middle. Democratic. Ìgbà míì I lead from the back. Allow them to take decision. When you are leading from the front, you are the one telling the group or the people or whatever what to do. Because ẹ̀yin lẹ wà níwájú, ẹ̀yin lẹ ń darí ọ̀nà. So ẹ̀yin lẹ máa sọ, ẹni tó wà níwájú ló máa sọ fún ẹbí tá à ń lọ ni. You are the head now going. When you are leading in the middle, ẹ jọ ń collab, ẹ jọ ń discuss ideas. So everybody will bring their ideas and you will now pick what idea. You are in the middle. So you are democratic. When you are leading from the back, you are not even saying anything. You might just leave them to start to discuss the issue themselves. You might even leave the meeting. But for any time, after 45 minutes, after 1 hour, I'll come back in. Let me have whatever. That is leading from the back. You must change that all the time. Not be the one always in front. Let somebody else be in front, be in the middle. Let somebody else be in the front, be at the back. Let them, that is the style. That is always good. And a leader must not be predictable. You must not be predictable. Because leaders are led by spirit. Managers manage by processes. Àwọn leader tó ń lead, irú bàbá Akíntóyè. I know him very well. So wọ́n follow àwọn principles and theories tá a ti mọ̀. Àwọn leader ló ń break òfin. They break the rules just to make their people go. These are leaders. Àwọn ló ń la omi. Bó la ti gbọ́ pé èèyàn gbọ́ pa sókè tó omi pínyà. The rule is that when you see water, you have to swim or take a boat or take a ship. Somebody said no, àtẹ̀ṣe yẹn pín sí méjì, wọ́n lọ báyìí, wọ́n lọ báyìí, àwọn èèyàn mi fẹ́ kọjá. Àwọn olórí nìyẹn, leaders nìyẹn. The leaders break the rule. O ò lè ṣòfin fún leader o. You cannot make a rule for the leader. You have to follow them, particularly if you are managing for them. Whatever rule they come up with, you look at it and see how it fits in quick, quick, quick. Ẹ tètè run around and make sure that it fits into everything. Pápápá, kíákíákíá. That's how to be part of a sound-minded group. Yeah? You have to go and study. You láti kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀yin tẹ́ dá ẹgbẹ́ sílẹ̀. Study management. Ask questions from people that know. Study leadership. And most importantly, mo ti sọ lẹ́ẹ̀kan, study the people you are leading or managing. Study them o. And yeah, you will know. Ẹni tí bá máa fi yàn ṣe assistant or deputy or vice, you got to study him very well. Tẹ́ bá rí kọ̀kọ̀rọ̀ kọ̀kọ̀rọ̀ kékeré kan tó wrong nínú ẹ̀, gbàgbé ẹ̀, má fi nípò rẹ o. Láyé má fún. Kò ní ó ń pe everybody ní yes sir, but wọ́n tó dé lórí kò ló sà fún ẹ àbí mà ti mọ̀ pé tó bá fún nípò yẹn, wọ́n máa rí ẹ ń pa ni o. Kò respect ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò rí ẹ bẹ́ẹ̀ ni pé ẹnìkan tó wọ̀ tẹ̀ pẹ̀lú bó ṣe ṣe tó. He doesn't respect you as a leader, forget it. Don't try. And when you are doing a group, there is no friendship. No friendship.
This is business. Running a group of people you don't know, running a group of people that can come from anywhere is business. No friendship there. Mo mọ̀ ọ́ rí amọ̀ra rí nǹkan kan báwọn ara nǹkan tó ń jẹ́ kán fèlè màá sọ wọ̀nyẹn later on. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe. Yeah, nǹkan tó ń pa wọ́n nìyẹn, tó ń pa gbogbo ẹ̀ nìyẹn. Àti tí kan orílẹ̀-èdè wọn ń bẹ̀ yẹn. Ọmọ wa ni ẹjẹ́ ó ṣe. Tó pé ẹnìkan ti fà á sílẹ̀, ṣe tó fà á sílẹ̀ yẹn, a respect ẹ̀, so a máa babalá ẹ̀rọ ni o. Yeah. So mo ti sọ yẹn. When you are building your objectives, make sure that those objectives will deliver the aims. Wàá kọ́kọ́ mọ nǹkan tó fẹ́ change. We want to change the attitude of people. We want to change the reading skills. We want to change level of education. We want to change the amount of food. We want to do some agricultural things. A fẹ́ increase oúnjẹ. A fẹ́ increase iṣẹ́. A fẹ́ increase ìwà ọmọlúàbí. A fẹ́ increase ẹ̀kọ́. A fẹ́ increase the fitness àwọn ènìyàn. Those are the changes you want to make. Yeah, a fẹ́ increase level of development. Nǹkan kan báwọn yẹn. Now you work the objectives. Make sure those objectives can deliver that change. Yeah. Tí mo sọ pé mo kàn máa sọ at random ni because I was just jotting down just before we started. Another one. Remember, there are four stages. Tá a bá bẹ̀rẹ̀ anything tó bá jẹ́ nǹkan tó pa àwọn èèyàn pọ̀. Or there are four stages. The first stage is form, formation, to form it, form, form. When you are forming it, ẹ̀ ń ká àwọn èèyàn jọ, ẹ̀ ń ká àwọn èèyàn jọ. Yeah, you are starting the office, you are starting the business, you are starting the group, you are forming the group. Yes, the next stage is storm. Storm, storm. Ìjì á dé o. After form is storm. Ìjà á wọlé, wọ́n bára wọn jà. Oríṣiríṣi, mi ò gbọ́ tiẹ̀, what do you mean? Mi ò gbọ́ tiẹ̀, ṣé wọ́n ló fipò dá? Kí ni? Wọ́n á bá ẹ argue, gbogbo ẹ̀ á dàrú. Ibi storm nìyẹn. They will quarrel with your objective, they will quarrel with your purpose. Wọ́n á sọ pé o mọ̀ ọ́ ṣe, pé àwọn mọ̀ ọ́ ṣe jù ẹ́ lọ. Ìwọ ló bẹ̀rẹ̀ o. Ìwọ lọ́lọ́run fún láì díà o tó fẹ́ kó àwọn èèyàn jọ fún objective kan. They will come and tell you pé o mọ̀ ọ́ ṣe. Wọ́n á dájà sílẹ̀. Ẹni yóò yẹ kó jẹ́ kínní wá ló ṣe máa appoint eléyìí, ó ṣe máa fi eléyìí síbẹ̀. Ah, Yorùbá mọ nǹkan ju àwọn ẹni tó àwọn gan ò ní dá sílẹ̀ o. Ibi tó wá burú sí nìyẹn. Wọn ò ní dá nǹkan kan sílẹ̀. Wọ́n dá sílẹ̀ tán, wọ́n á wọlé dé. Ẹ̀ ǹlẹ́ o, káàbọ̀, ṣe fi pé wọ́n gbọ́n owó mọ́ ṣe. Wọ́n á fẹ́ gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n á yí steering mọ́ ẹ lọ́wọ́. Ìjọ storm nìyẹn. But after that storm, tó bá wẹ̀já, everything now come to norm. Normalize. Things become to norm, norm. When things begin to normalize, then you begin to perform. Those are the four stages: the form, the storm, the norm, and then the perform. Expect it always. Anybody tó bá dá anything sílẹ̀ tó kọ́ àwọn Yorùbá, expect it. Ó máa wá ṣáá ní one way or the other. Yeah. Yes, next one is decide your structure. Ó kù nǹkan bíi márùn-ún máa sọ. Decide your structure. Ẹ mọ̀ structure. Responsibilities. Ẹni máa wà níbí, eléyìí máa handle position yìí, ẹni máa handle position yìí, ẹni máa report sẹ́ni yìí, nǹkan kan báwọn yẹn. A máa ní directors, a máa ní trustees, a máa ní management, a máa ní board of kìnìkan kan, yẹn là ń pè ní structure. Structure yẹn ó láti bá aim, bá ṣe máa achieve aim yẹn mu. Your structure must agree with your objectives, how you want to achieve your aim or aims, and where you are going as an organization. Ayé àti, I mean, a traditional structure is chairman, bóyá á tẹ̀lé vice chairman, á tẹ̀lé secretary, èwo ló tún máa ń tẹ̀lé? Publicity secretary. Before that, lẹ́yìn vice chairman, a lè rí finance àbí nǹkan, treasurer.
No, secretary.
Àní secretary, ní àwa ní treasurer. Gbogbo èèyàn pátá, anywhere tó bọ́ lọ, nǹkan tó ń lò nìyẹn. Jésù Olúwa o. Àwọn nǹkan tó dálẹ̀, wọ́n ti gbàgbé yẹn long long time, wọ́n ti wà ní archive. Ẹ̀yin ẹ̀yẹ jẹ́ kẹ́nìkan dẹ́gbẹ́ sí ìdílé ah, ta ni chairman wa, ta ni vice chairman, tàbí president? Ẹnìkan tó promote from chairman, ó di president. Àwa ní secretary, àwa ní PRO, àwa ní kinní kan. Ah ah, Ṣé structure yẹn, ṣé ìyẹn ló require for objective àwọn nǹkan tó fẹ́ ṣe láti achieve aim ẹ̀? Is that the structure that will achieve the aim? Did you ask? Ìgbà tó bá dáa nìkan wá há, kò ní lọ mọ́. Ọjọ́ tí treasurer àti financial secretary bá bẹ̀rẹ̀ sí kóra wọn lẹ́sẹ̀, gbogbo àwa dàrú. Because you failed in the point of design. You didn't design the structure that will deliver the objectives, the objectives that will deliver the aims. You got to know what you are doing. Ẹgbẹ́ oríṣiríṣi, ẹgbẹ́ ọ̀dọ́ wà lọ́tọ̀, ẹgbẹ́ àwọn ọmọ kéékèèké wà lọ́tọ̀, ẹgbẹ́ obìnrin, ẹgbẹ́ ọkùnrin, all of this kind and gbogbo àwọn performance tó wà nínú ẹgbẹ́ wọn yẹn, the people, the membership determine a lot on how you going to structure it. The attitude of the membership, what you can expect from them, behaviour tí yẹn expect, risks tí yẹn expect, òun ló máa design structure àti àwọn policies tí yẹn máa gbé kalẹ̀. Máa dọ́dọ̀ ethics and etiquette in a minute. Yeah? Structure office, office style wà. Nínú office style, tẹ bá gbọ́ Yorùbá Central Office, office ni, kì í ṣe Yorùbá Central Parapọ̀ or Yorùbá Central Ẹlẹ́gbẹ́jẹgbẹ́, Yorùbá Central Association, no, kì í ṣe Yorùbá Central Group. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́, bó ṣe rí yẹn gan-an ṣe sọ, ẹgbẹ́ lẹ everybody and co. Wọ́n wọ dànsíkì, èmi náà wọ dànsíkì, the same colour, the same shape. What do you, okay, àti dànkó now, àti dẹ ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Tó tá a bá dé ìpàdé, anybody can talk to anybody anyhow. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ arrangement ni ẹ. Office arrangement, you can't do it ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Tí wọ́n fẹ́ ṣiṣẹ́, ta ló fẹ́, ta ló lè ṣe eléyìí o? Ẹnìkan náwó, èmi náà lè ṣe é. Ó kẹ́ forúkọ mi sí, mo lè ṣe é. So o ti pass ni ẹ, o ti pass interview. Ó torí pé ó sọ pé òun lè ṣe é, nobody will assess bẹ́ẹ̀ ó ti ṣe rí, bẹ́ẹ̀ ó mọ̀ ń pa ẹ̀ àbí kò ṣe rí. Irọ́, mo lè ṣe é, ó yá, forúkọ ẹ̀ sí. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni ẹ. Tó bá dá àárín kan wá há, òun lè ṣe é, kò wá nílọ ṣe, ìjà wa bẹ̀rẹ̀. So arrangement ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ó yàtọ̀ sí ti office. Kì í ṣe ẹlẹ́gbẹ́jẹgbẹ́ o. Nobody come to office káàdì office àfẹ́ ṣiṣẹ́ láàárọ̀ dé ní 8 o'clock àbí 9 o'clock, managing director wá pé everybody, minute of last meeting, iṣẹ́ tá a ṣe lánàá, ẹ̀bí tẹ́ lọ sí HSBC Bank àbí tẹ́ lọ sí GTB àbí bank Zenith Bank, ṣé MD á pé gbogbo staff, minute of what we did yesterday? Ẹ́ ṣèbí tó bá dé, wàá lọ sí jòkó ẹni, wàá lọ sí ọ́fíìsì ẹ, wàá lọ sí, and you start work straight away. No minute of last meeting, motion to adjourn, àwọn crappy crappy tí ní báwọn ó dá o. Nínú àwọn democratic organization, ẹgbẹ́, another type tún nìyẹn. Tó bá jẹ́ democratic organization, jẹ́ pé àwọn èèyàn máa ń collectively vote on or whatever, that's a different kind of structure, and you have to know the kind of roles tó máa fún àwọn ènìyàn so that a mú kí democratic structure yẹn kó dúró. Kí ni àwọn problems tá a máa expect? So ẹ ti plan fún problems yẹn ahead. Yẹn mi sọ pé you have to be two steps ahead. What problems would you be expecting from the kind of people that you have there? So you have to prepare ahead for them. That's the way to do it. That's what I do. Yeah. So office structure we have, when you are running projects, new new things lẹ́ ń ṣe and deliver project, ó yàtọ̀ sí ìgbà tá a bá ń run business, buy and selling, tá à ń ṣe trading, buy and selling. Ìyẹn náà pè ní business as usual. You do that one, the same thing you did yesterday, the same thing you are doing today, the same thing you are doing tomorrow. But when you are jẹ́ pé your own aim is to change things, is to make an improvement. When you are changing things, you have to do new something, new thing. You have to develop something new to make a change. If you don't do, if you did what you did yesterday and you do it today, there's no change. But if you have to come up with something that, okay, bá ṣe ń ṣe léléyìí o, láti ìparí oṣù yìí lọ, láti new next month o, a máa change, a máa ṣe báyìí, and that's a change. For you to do that, o láti gbé àwọn kankan kalẹ̀, o láti train àwọn èèyàn tó àwọn èèyàn yín. O kàn ní jálù wọn pé yes, bá ṣe máa ṣe lè láti ní lọ, nǹkan tá à ń ṣe ní. It's not done. Human beings don't operate like that. Wọn kàn ní jálù wọn pé bá ṣe máa ṣe lè. Even God gives us notice. Ó máa fún wa ní notice. Ọmọ ń bọ̀ o, oṣù 9 ló máa fi sọ fún ẹ pé ọmọ ń bọ̀.
Ọlọ́run fún ara sọ fún wa, ọmọ ń bọ̀ nínú ilé yìí o. Kì í ṣe pàtó ọmọ bá dé sálẹ̀ ṣe máa wá bẹ́ẹ̀dì, ṣe máa ọṣẹ tá máa rà ẹ́ àbí Honourable Àbíkẹ́, ṣé jọ́sẹ̀ bá bímọ lẹ́sẹ̀ máa wá court tẹ́ máa gbọ́mọ sí nappy?
Àlejò oṣù 9.
Feeding bottle.
Ọlọ́run Feeding bottle ẹ̀.
Àlejò oṣù 9.
Ọlọ́run kan ti fún wa ní. So gẹ́gẹ́ bí olórí, o kàn déédéé yalu àwọn ẹ̀kọ́ déédéé change, pàápàá Yorùbá. Ah, máa ráàyè, mo lè sọ díẹ̀ nípa Yorùbá bí a lè ṣe ń jọ mi, àwọn tá à ń pè Yorùbá, àwọn ẹ̀kọ́ tí mo ṣe.
Èèyàn kan béèrè nǹkan lórí nǹkan tẹ́ sọ yẹn wípé ìjọ wá lé ẹ̀tọ́ kí ẹni tó bá sọ pé òun olórí kó kàn déédéé sọ pé nǹkan báyìí ni a fẹ́, pé àwọn ẹgbẹ́ ń sọ pé kán ṣe báyìí, ṣùgbọ́n torí pé àwọn ni wọ́n jẹ́ olórí, pé nǹkan tán fẹ́ yẹn gan ni, pé flexibility, pé ǹjẹ́ ó dára láti jẹ́ kí ẹgbẹ́ lọ sí ìwájú sínú ẹgbẹ́ kó ní ìlọsíwájú?
Mo ti sọ lẹ́ẹ̀kan, tó bá ó depend lé irú ẹgbẹ́ yẹn, irú structure wo la gbé kalẹ̀. Tó bá jẹ́ public structure ni, o kàn lè dédé sọ pé ìwọ á lè, because public structure by nature is democratic, àbí bẹ́ẹ̀ kọ́? So o láti pe everybody, wàá mú idea tí ẹ wá ní èyí tí wọ́n bá like, òun ló máa ratify, because àwọn èèyàn yẹn ló ń move, ìwọ kọ́ ló ń move o. Public lélẹ́yìí, the public are the one moving, so you let the public talk, kó má máa di Nàìjíríà kalẹ̀. Nàìjíríà, they only listen to the public when they want to vote. Once wọ́n bá vote tó ti ṣe kiri tán, public can go to hell. Nàìjíríà nìyẹn. And there is no room, there is no option for the public to complain. Wọ́n á yìn wọ́n bọ̀n, they fire them, they kill them. Ẹ̀yin náà mọ̀ pé Nàìjíríà aginjù ni, a ti sọ̀rọ̀ nípa yẹn several times, oko ni. So àwọn kankan wà níbẹ̀ tó máa ṣẹlẹ̀ tí ò yà mí lẹ́nu mọ́, nítorí àwọn tó ń gbé oko ẹ́, ó ní nǹkan tó máa ń pè wọ́n lédè Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? So o kàn lè decide. So flexibility wà, but tó bá jẹ́ pé office arrangement, you are the project manager, o mọ̀ pé ìwọ ló wà accountable fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. You are the one accountable. Ìwọ náà máa hold responsible. It is you that will give the final decision. This is what I want to do. A manager in an office will not go and be begging the staff, "Ẹ jẹ́ ká sọ ohun tí gbọ́ bá ní kẹ́kẹ́ ṣe." Ó lè consult, yes, individually. Ó lè pè pàdé káwọn staff sọ pé irú nǹkan táwọn fẹ́ lélẹ̀, ọ̀ tó suggest lélẹ̀, but you can change it because you are the one accountable. Ìwọ náà máa hold responsible as the leader. But if you don't have a structure that is democratic, don't do it. You cannot decide for everybody. It's a democratic structure. People will come there and debate it and argue it and come up with a decision. So ọ̀rọ̀ pé ó wà flexible kọ́ lélẹ̀, ọ̀rọ̀ pé kò tẹ̀ gbúdọ̀ ṣe ni. It's not your role. So àti jẹ́ káwọn èèyàn kó mọ the style, the structure from the beginning. The central office is an office structure. We have project managers, we have leaders, executive council, chief officers. They are the one accountable. Anything tí àwọn èèyàn bá sọ lábẹ́ wọn, I don't care. What you are you saying? You are the one going to be held responsible for this decision, for this project, for this outcome. Tí outcome yẹn ò bá dá, ìwọ ni máa hold responsible. You are the chief officer. You are the project manager. Although while the project managers and chief are doing it, I do mo máa hold responsible. I still support them and train them and help them along the way. Bó ṣe ń ṣe ẹ̀, mò ń wo, mò ń wo tó ń ré sí. Tí wọ́n rí pé wọ́n slow díẹ̀, máa jump into it and make it faster. Tí wọ́n rí pé wọ́n ní problem, I'll jump into mi ò ní dúró kó fail tán káṣẹ̀ máa bá mi. I will jump into it immediately and help them, call them and bá a ṣe ṣe how everything. Mo ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ìmọ̀ tí máa bèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀. I already know what's happening. Right? That is the way to lead. But flexibility kọ́ lélẹ̀, you just do exactly what you have promised the people to do. Run the structure, what you have told them. If it's going to be democratic, let it be democratic. If it's good, an organization, if it's not democratic, it's a organogram structure, T structure, all kinds of structure. Yeah? Make sure pé àwọn èèyàn mọ̀ already. But this is how we take decisions in this place. Let them know. Let the people know, your members, your staff, your workers, your group.
Let them know how you take decisions. When you hold a meeting, wọ́n ti mọ̀ already wípé democratic ni, a lè debate ibẹ̀, lè argue. Wọ́n ti mọ̀ wípé iṣẹ́ la fẹ́ ṣe o, ọ̀gá wa yẹn ló máa fún wa final decision, but we can advise him. Baba Akintoye is our leader. By God's grace, I am the director general in his office. Mo dẹ̀ mọ̀ pé leadership is not a straight line thing. Ó lè lọ síbi lẹ́ni, kó lọ síbi lọ́la, ó lè ní ká dúró, ó yá, ẹ sáré sáré. Ṣé mo I already know that iṣẹ́ mi ni. So it's easier for me now to manage him. That is where you expect people that are working with you. If you are working as a leader, let them know that you are a leader. If you are going to be also managing the processes of your office, of your group, a fẹ́ ra nǹkan kan, a fẹ́ ṣe nǹkan kan, a fẹ́ visit èèyàn, process nìyẹn is an you have to do the kí la máa lẹ́tà wo la máa kọ ẹ̀, ká la máa kọ lẹ́tà sí, bọ́lá ti máa sign ẹ̀, bọ́lá máa ṣe kíní, a fẹ́ ṣí email, gbogbo wọn yẹn, there are things that you need to put in place, processes. If you have to be doing that as well, then you are a manager. You managing the day-to-day of the organization, of your group. You have to know about management as well. Leading people is different from managing people, if there's anything like that. All right. Ensure that your scope is well defined, both in title and in details of work. Ibi nìkan ni kó tó máa ṣẹlẹ̀. Ẹ má pè yàn director tẹ bá mọ̀ pé finance nìkan lẹ fẹ́ kó handle. Ẹ má pè yàn director tẹ bá mọ̀ pé operations nìkan lẹ fẹ́ kó máa ṣe. Ẹ má pè yàn ní manager tẹ bá mọ̀ pé orúkọ àwọn èèyàn nìkan lẹ fẹ́ kó máa kọ́lẹ̀, kó máa assign iṣẹ́ fáwọn ènìyàn. Be specific on what the title the person will be doing. Ẹ tó jẹ́ operations, ẹ tẹ́ fẹ́ kó máa ṣe operation, call him director of operation or operations director. Ẹ tó wà ní finance, ẹ pè ní director of finance. Yeah. Ẹ tó wà ní administration, director of, be specific. Ẹ bá kàn pè wọ́n ní àwọn administrator ni wọ́n yẹn, àwọn admin. Admin eléyà á ṣe báyìí, admin tọ̀hún àtakò, admin àti admin wọn máa kara wọn lẹ́sẹ̀ẹ́. Wọn tún dé ẹ, admin á yọ eléyìí, admin mi á tún fi padà, admin kan á delete, admin kan á ẹ o ní admin 20 lórí WhatsApp ẹ, o ò mọṣẹ́ tó ń fún wọn ṣe, o kàn fún wọn síbẹ̀ admin. Jésù Olúwa, àti bẹ́ẹ̀ gan àti mọ̀ pé àwọn yóò mọ nǹkan tó ń ṣe, they don't know what they're doing. Tó bá ní admin assign, ìwọ admin yìí, òun máa tọ́jú àwọn tó ń sunkún. Ìwọ admin yìí, wàá máa pa àwọn èèyàn lẹ́rìn. Ìwọ admin yìí, wàá máa wọ ẹni tó ń complain. Ìwọ admin yìí, wàá máa wọ àwọn tó wọlé. Ìwọ admin yìí, ṣé wọ́n you ẹ ti kọ́ síbẹ̀, not just admin, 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 no specification of what they're supposed to be doing. It shows that you don't know what you're doing. Táwọn èèyàn bá ti ní title wọn already nínú ọ́fíìsì wọn, tẹ́lẹ̀ fi wọ́n ṣe admin, ọ́fíìsì wọn yẹn náà máa ṣe. For instance náà, tí n bá ní welfare officer, mo dẹ̀ fi ṣe admin, ó ti mọ̀ pé welfare ló máa take care of. Tó bá lọ kọjú sí nǹkan tó máa bẹ̀rẹ̀ pé ṣé iṣẹ́ ẹ ni. Tí n bá fi ẹ̀ ṣe public relations, mo dẹ̀ ó dẹ̀ jẹ́ admin lórí WhatsApp, ó ti mọ̀ pé public relations yẹn ni iṣẹ́ lórí WhatsApp yẹn o. Òun ló dẹ̀ kò ní wá máa jo sọ̀rọ̀, kó máa complain nípa ẹni tó ń post kankan, tó fi video. It is not your job. You will tell the person, "Sorry, you admin, you are here, your job is this as an admin." Ẹ kọ síbẹ̀, ẹ kọ sórí platform kí everybody kó mọṣẹ́ tí everybody admin ṣe, specific assignment, specific assignment. That is how you keep the peace. Àwọn èèyàn á mọ ẹni tó máa bá sọ̀rọ̀ if there's an issue. Ẹ máa ń rí gbàgbọ́, ṣé kò sí admin? Is there no admin on this platform? Àwọn èèyàn máa ń come, àwọn members máa ń complain because they don't know who to talk to. Ensure the scope is well defined, both in title and in the details of their job. Yes, next, make sure there is something you are changing. Make sure there is something new. Variety is the spice of life. Make sure there is something that is changing in that your group, in that your organization, something new coming up, some ideas, some new people, some new, if you know, I inject some changes.
Some freedom. Kì í ṣe pé kò kọ̀ọ̀kan máa lọ the same thing as it was in the beginning is now and never shall be. Ọlọ́run nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn ṣe bẹ́ẹ̀, àwọn máa change ni. Make sure there is something you are changing. Make sure there is something new happening from time to time. Yeah. So, next one. Define and police your ethics and etiquette. Nǹkan tí ẹ bá ní gbà, ẹ má gbà á. Nǹkan tó wá pè ní pé anybody tó bá set up organization kó mọ̀ wípé there is something called risk. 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 When you set up an organization, you are ready to take risks. Ó dàbí pastor tó ní ministry, tó ní church. Mo máa ń sọ ńgbà yẹn tí mo run church. Mo ní every day tí máa ń lọ, I'm the only people tí mo sure pé kó máa wà ní service níjọ́ yẹn tó máa wá sí church is me, myself, my wife and my children. Tí n bá rẹ́ lòmíì ń bẹ̀ nígbà tí n bá débẹ̀, praise the Lord, Olúwa ṣeun ní additional ni. So it's a risk. Whenever you gather people together, you are taking risk. Máa wá lọ para ẹ tí wọ́n bá misbehave. Don't go and kill yourself. Don't go and start shouting and start fighting and no, it's not necessary. Risk ni. They can all go away, they can all come back. Àwọn kan á lọ lẹ́ni, àwọn kan á wá lọ́la. Whatever you are doing, pàápàá níbẹ̀rẹ̀ tí wọ́n ti understand nǹkan tí ẹ̀ ń ṣe, wọ́n tí wọ́n understand nǹkan tí ẹgbẹ́ yẹn wà fún wọn, àwọn tó lè fara balẹ̀, wọ́n á tètè left, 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 wọ́n left ni. But àwọn tó dúró síbẹ̀ yẹn, you carry on. Àwọn tó wà bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n máa understand àkùtì ibi tí àwọn ibi tó ń lọ lélẹ́yìí, nǹkan tó fẹ́ máa ṣe lélẹ́yìí, value tó ń add sí life àwọn Yorùbá lélẹ́yìí, nǹkan tó ń ṣe fún wa. Tẹ́ bá rí bẹ́ẹ̀, àwọn tó kù yẹn, àwọn lá máa sọ fún àwọn tó ẹgbẹ́ yẹn dá o, wọ́n ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe ń kọ́ wọn, wọ́n ṣe ń ṣe, it's good. Àwọn tó left lánàá, wọ́n tún left, wọ́n tún rí, wọ́n tún wọ́n pè, wọ́n tún on left.
Not join.
Wọ́n
Join.
Ṣé wọ́n á rejoin ni àbí wọ́n á on left lọ́la? Wọ́n á gbọ́, wọ́n á gbọ́, they will know. Yeah. So I'm coming to the farabalẹ̀, farabalẹ̀.
Ṣé gan.
Ethics and etiquette ni mo ń sọ̀rọ̀. Àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ gbà, àwọn bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀. Ẹ̀yin náà tẹ́ ti wà lọ́dọ̀ wa, ẹ ti mọ̀. Tá a bá ń ṣèpàdé, tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ kán já títì, já ẹnu, já mọ́tò mọ́ títì lẹ́nu àbí. Ẹ jẹ́ kán má já náà mọ́, kán má já náà mọ́ mọ́tò lẹ́nu. Ẹ jẹ́ kán tọrọ ààyè. Ẹ̀yin mọ èdè wa, right of way. Tí èèyàn bá ti sọ right of way, ó ń tọrọ ọ̀nà nìyẹn láti sọ̀rọ̀. Ẹni tó ń sọ̀rọ̀ á dẹ̀ fún lọ́nà àbí kó má fún lọ́nà. It's not compulsory. It's not a compulsion. It's not a command. It's a request. Right of way.
Right of way.
So àwọn nǹkan báwọn yẹn and the ethics. One of us ní Yorùbá Central Office ń sọ yẹn, right of way. Another one ni pé no staff, no honourable staff of Yorùbá Central Office, yes, must fight any Yorùbá person. No. Ìjọ tá a bá gbọ́ pé ẹ̀ honourable bá Yorùbá kan jà, ó bú wọn lórí ẹgbẹ́ kan, tá a bá gbọ́, ọjọ́ yẹn ni honourable ẹ lọ, ọjọ́ yẹn la máa derobe ẹni yẹn, because àwa ti ṣàlàyé fún wọn bí tá à ń lọ. We are taking care of Yorùbá people. We are not killing them. Our role, our job is to welfare, to take care of them. We believe that ibi tí wọ́n wà nísìnyí, problem ni Nàìjíríà yẹn, problem ni. Ó ti gbé oríṣiríṣi ìdọ̀tí rọfọrọfọ sínú wọn. Wọ́n dẹ̀ wá pẹ̀lú problem. Tí ò bá sí problem, everybody máa wà nílé now. Yes, behavior wọn máa dá now. What are you looking for somewhere else, in somebody else's land? But you want to sọ bẹ́ẹ̀ dókú. So make sure you define your rules, your ethics, your ọmọlúàbí behavior in whatever you do. Táwọn Yorùbá bá wà ń bẹ̀, make sure ọmọlúàbí lecture is always given. Any group whatsoever tó bá ti jẹ́ Yorùbá ni, make sure you emphasize ọmọlúàbí. Keep saying it, keep saying it, keep demonstrating it. Ẹ̀rí, before you know it, they will become better people. Àwọn náà ló máa wá sọ fẹ́lẹ̀ pé sorry, àkì ṣe bẹ́ẹ̀ níbí o. Tẹ́ bá ti ń gbọ́ yẹn, ẹ̀ kí ẹ mọ̀ pé ẹ ti arrive. Once the member bá ti sọ fún another member wípé, "Sorry, we don't do like that here," whoa, just go and start clapping and jumping high. That means that nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún wọn, ó ti ń yé wọn. Number finally, I mean, we're coming to the final. Carry out entry assessment if you are a specialist organization. Yeah.
Or once tó bá ti wọlé, tell them, "Well, we will be removing people based on the criteria. Àti ìráyè ṣe training fún yín, assess yín, àṣẹ interview kẹ́tọ́ wọlé, but ẹgbẹ́ wa yìí o, group wa yìí o, nǹkan báyìí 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 ni a dẹ̀ require àwọn tó ní ìmọ̀ accounting, a require àwọn tó ní ìmọ̀ ìjọba, a require." Ẹ ti sọ síbẹ̀. So ẹni tí ò bá ní ìmọ̀ yẹn o, ó máa left fún ara ẹ o, àbí tẹ́yìn bá rí mọ̀ pé kò perform, ẹ yọ wọn kúrò. But make sure, whatever it is, if you are a specialist group, assess people. Ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣe, ẹ̀yin tẹ́ ń ṣe media, it's a specialist group. Welfare is a specialist group. Public relation group is a specialist group. So ẹ kàn lè gba anybody public wá síbẹ̀, no. Christian association is a specialist group. Ẹni tí o mọ̀ mọ̀ nípa Christianity tó bá wá síbẹ̀, ó máa máa mess up ni, ó máa máa da á dàbí ajá níbùjẹ ẹran. Ajá níbùjẹ ẹran, kí ló wá níbùjẹ ẹran? Kò jẹ ewé, ẹran ló ń jẹ ewé, ajá ò jẹ ewé, kò lè ní jẹ́ káwọn tó fẹ́ jẹ ewé kan jẹ ewé, á kà máa da gbogbo ẹ̀rú. Make sure if you are a specialist group, you have a title, you are not a public group. Islamic group is not a public group. Ìṣẹ̀ṣe group is not a public group. O mọ̀ nǹkan kan nípa ìṣẹ̀ṣe, okay, unless you want to go and learn. So you let the people there know that JJC ni mí o, mo fẹ́ kẹ́kọ̀ọ́ ni o, wọ́n á ti mọ̀. And you make sure you don't begin to make comments that is against the aims and the purpose of that group. Anybody tó bá ṣe yẹn, ẹ tètè yọ kúrò, ẹ fún ní warning àbí yọ kúrò straight away. Yeah. And finally, for public groups, jẹ́ pé everybody lè wọlé, eh? Particularly àwọn táwọn lórí wọ social media kankan, be prepared for anything. Be prepared for anything. Pàápàá àwọn Yorùbá, be prepared for anything. A lè ráyè sọ̀rọ̀ nípa Yorùbá lè ní the characteristics of àwọn tá à ń pè Yorùbá àti bí olóríṣẹ́ láti deal pẹ̀lú Yorùbá, báyìí láti treat Yorùbá based on arrangement yẹn bá ti ní sílẹ̀. Yeah, we will talk about that tẹ́ bá fún mi láyè some other day nípa ọ̀rọ̀ fẹ́. But ẹni tó bá run public, orí gbígbẹ, orí tútù, orí ètí òtútù tí ò gbẹ nǹkan kan, be prepared for anything. Anybody can talk to you anyhow, anybody can insult you, anybody. But if you want to be a leader of the public, make sure that you have no ears to that whatsoever. O ò létí láti gbọ́ èébú, kì í so mọ́yàn lára. Tó bá ń ṣe rere, ara kì yóò agara kò ní ó dá ọ. Make sure you are doing good. You are leading a public, you want to have a public organization or a public group, expect anything could happen. They can go today and come back tomorrow. They can insult you, they can abuse you. Wọ́n á tẹ̀ create irọ́ yẹn ni, wọ́n á lọ manufacture irọ́, wọ́n á sọ, wọ́n á lọ sórí social media. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, gbogbo àwọn èèyàn nípa iṣẹ́ rere tí yẹn bá ń ṣe, wọ́n á mọ̀ pé irọ́ náà ń pa mọ́, kò ní gbọ̀n tí wọ́n fẹ́ àwọn àtẹ̀ gbàgbé ẹ̀, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀ jẹ́ pé wọ́n á gbàgbé ẹ̀. Mo lè fi tèmi ara mi ṣe example. Bàbá kan mi mọ̀ mi tó wálé Amẹ́ríkà, ó sọ̀rọ̀ ṣe rí òkè bí ọ̀run kò sí. Arábìnrin kan náà ní social media, àwọn kan pera wọn ní honourable, come on, all kinds of things. Farabalẹ̀, wọ́n mọ̀ wípé we are different, we are different. Àwọn èèyàn yàtọ̀ síra wọn. So Olówó á fún wa ṣe o, group by group. That's a few tí mo lè ṣe. I hope I've not taken too much time. There's a lot to it. Mi ò lọ sínú theory nísìnyí. Yeah, it's well. Thank you very much. Tá bá ní ìbéèrè o, I can answer some few questions either here or from our people.
Ẹ ṣé, thanks very much for the presentation. Inú wa dẹ̀ dùn pé ẹ là wá ní ọ̀yẹ́. So a wo bóyá àwọn audience wa ní questions, ká fún àwọn yẹn láyè first nínú audience. Ẹ bọ̀, ẹ rántí, ẹ máa bá share o, ẹ dẹ̀ máa bá like o, ẹ dẹ̀ bá subscribe, please, the audience. So I think we have time for you to call in for any question kí àwọn guest wa lè bá dá kán lè bá dáhùn ìbéèrè wọ̀nyẹn. Táwọn náà bá dẹ̀ ní, àwọn náà máa béèrè. Ẹ jẹ́ ká fi period tó kù. Like we said, we are running, we don't want to go beyond maybe 1.5 hours. So ẹ jẹ́ ká béèrè question ní kíákíá. Mo bẹ́ẹ̀ mọ nọ́mbà tẹ́ lè pè sí láti lè jẹ́ ká mọ̀.
Kí ẹnjìníà wa bá wa gbé nọ́mbà sí orí platform. While waiting for engineer, bóyá kí n kà àwọn comment tó wà lórí YouTube.
Ok, ẹ kà á.
Mo kí ẹ̀yin wa tí ẹ join wa lórí YouTube o. Mo rí màmá wa Mo Dúpẹ́ Làwà, wọ́n ní "True talk."
Màmá wa Felicia Òjó, wọ́n ní wọ́n kí àwọn àlejò wa, Pásítọ̀ Òkèbíọ̀run. Màmá Felicia, wọ́n láwọn kí bàbá wa Pásítọ̀ Látújà, wọ́n ní a kú ètò. Wọ́n ní ẹ ṣé o. Mo rí màmá wa Regent, wọ́n ní ẹ kú ètò. Mo rí màmá wa Modúpẹ́ Èkó, àwọn náà kí wa pé a kú ètò. Mo rí màmá wa Níní Ọlá, àwọn náà kí wa pé a kú ètò. Mo rí àwọn èèyàn wa, wọ́n bá wa share, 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 share. Mo rí bàbá wa Ọláyẹrí Fatai, àwọn náà ní a kú ètò.
Ẹ ṣé o.
Mo rí bàbá wa Oyèmádé
Ẹ ṣé.
A dúpẹ́.
Macaulay, wọ́n ní good evening DG o, bàbá Òkèbíọ̀run and beautiful people on this platform, you are right on point, thank you all. Mo tún rí wọn, wọ́n bá wa share, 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 share. Wọ́n ní a kú ètò. Màmá wa Paget, àwọn náà wọ́n ní a kú ètò. Wọ́n ní
Ẹ ṣé, a dúpẹ́ o.
Pé a kú ètò. Orí màmá wa Sanfari Stevie, màmá wa Kunyara, wọ́n ní ẹ kú ètò, a máa jú wa ṣe o.
Àmín o.
Àmín.
Comment from Mama Felicia Ojo, wọ́n ní a leader must be assertive but not dominating or dismissing others regardless of their level. Respect is essential.
Very good. Yeah.
Caller, okay, ẹ kalẹ́ o. There's a caller on the line. Ẹ ṣé mà, ẹ bá wa gbóhùn sókè o. Màmá wa Paget náà pè wọlé.
Àwọn sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ẹgbẹ́ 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 tí wọ́n kàn ń dálẹ̀ káàkiri without a vision, without a purpose. Ara nǹkan tó máa ń fà ní pé oníkàlùkù, gbogbo èèyàn ló fẹ́ di olórí. Everybody wants to be the leader, especially tó bá tẹ̀ tí kọ́ ìpè kọ́ máa dáwó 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 dáwó. Nígbà tó bá jẹ́ olórí ẹgbẹ́, àwọn náà máa ṣe máa handle owó. So nǹkan tó máa ń fà á tí ẹgbẹ́ ṣe pọ̀ rẹpẹtẹ nìyẹn, tó yẹ pé wọn tiẹ̀ ní purpose, wọn ò ní nǹkan kan. So ní ìsèmí rí pé àwọn ẹgbẹ́ yẹn pọ̀. Kí ni central office ń ṣe lórí àwọn gbogbo ẹgbẹ́ yẹn? Do they ask for their purpose, their mission and how they are going about it? Torí wọ́n sọ̀rọ̀ pé accountant kan nílé pé kò, ó sọ pé òun ò tiẹ̀ gbọ́ nípa Yorùbá Nation. Ó ṣe é ṣe kó má gbọ́ nípa Yorùbá Nation torí in most cases wọn ò tiẹ̀ kí ní iná ná. Tó bá dẹ̀ níná, bóyá national television ló máa wò. National television kò dẹ̀ lè gbé. A dẹ̀ ní àwọn group ńlẹ̀. Irú àwọn yẹn nísìn, ó yẹ kán lè ní àwọn kan tó máa wà fún enlightenment, tó máa bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Ara àkọ́tà máa ń sọ nìyẹn pé they have all these groups without aims, without objectives. So kí ni àwọn central office ń ṣe nípa àwọn yẹn? Ẹ jọ̀ọ́ sà. Àti pé gbogbo tí èèyàn bá fẹ́ lead, you must lead by example. Nísìnyí wọ́n sọ pé gbogbo àwọn èèyàn wa nílé, yahoo yahoo ni. Ọ̀nà dàtí wọ́n ní fi yahoo yahoo ṣe ńgbà tí drug pusher ló di head of state. What do you expect from àwọn tó wà ń sà lẹ́yìn wọn? Tẹ́ bá gbogbo wọn náà ń gbowó káàkiri nísìn pẹ̀lú àwọn judges. So what do you expect other people to do? So Ọlọ́run tó àdúrà ni pé kọ́lọ̀ ṣàmú wa jáde.
Àmín.
Lẹ́yìn àtàlàáfíà, then àwọn ṣẹ̀ṣẹ̀ wá rí land. Ọlọ́run á bá wa ṣe, torí there is nothing God cannot do.
Oh yes.
Ọlọ́run á tún ìpìlẹ̀ yẹn Yorùbá Nation ṣe. Torí nígbà táwa ń dàgbà, wọ́n máa ń sọ fún wa pé ẹ rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Àmín.
Wọ́n sọ ní ìsìn pé if you want to put somebody in a position, wà ó lè mú accountant kó lọ gbé sínú sí administrator, àbí kó lọ gbé kìnìún kan, kó lọ gbé carpenter. But nísìn a máa rí pé wọ́n máa ń gbé contract fún carpenter, fún bricklayer. Wọ́n á dẹ̀ fi àwọn tí wọ́n mọṣẹ́ yẹn ṣe, wọ́n á fi sílẹ̀. Ọmọ wa ni ẹjọ́ ṣe, ẹnu ẹ̀ náà là wà yẹn.
Ẹ jọ̀ọ́, Màmá Àbíkẹ́, mo ní emergency kan ní, ẹ jọ̀ọ́.
Àwọn tó wà nílé, àwọn groups tí wọ́n wà nílé, let them be up to standard, kán mọ iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tí wọ́n ń ṣe gangan. Àwọn tó máa máa sọ fún èèyàn nípa Yorùbá Nation, kí wọ́n mọ̀. Àwọn tó máa máa recruit, kí wọ́n mọ̀. Àwọn tó máa máa wà ní the security, kó ní kálukú mọ iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ jọ̀ọ́,
Very good.
Kán bá wa rí sí area abẹ yẹn. Ẹ ṣé sà.
Yes ma, ẹ ṣé mà, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, Màmá Àbíkẹ́, mo ní emergency kan, ṣẹ gbọ́?
Ok sir, ok sir.
Ẹ continue, máa bá ẹ.
Ok, mo ti gbọ́. Ṣe gbọ́ nǹkan tí àwọn màmá wa béèrè sí?
Bẹ́ẹ̀ ni, but the first question tó ń sọ is nípa àwọn ẹgbẹ́ tó pọ̀ and so on. Àwọn ẹgbẹ́ under ní Yorùbá Nation Movement, a ní the central fún center fún gbogbo ẹgbẹ́ ìyẹn la pè ní YSDM, Yorùbá Self-Determination Movement. Ibẹ̀ yẹn ni àwọn olórí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ gbogbo tó wà fún central, tó wà fún Yorùbá Nation, ó yẹ kí wọ́n ní representative. Wọ́n dà pé èèyàn méjì méjì ni wọ́n allow láti gbé ẹgbẹ́. Ibẹ̀ yẹn náà ti ń organize, ibẹ̀ yẹn náà ti ń control. Àwọn ni wọ́n ní responsibility lórí gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Yeah, Bàbá Akíntóyè náà ni chairman yẹn, but yẹn ò sí under my own work. I am a member there, but I'm only a member, a council member. So wọ́n láwọn ọ̀gá níbẹ̀, wọ́n láwọn kí ni wọ́n pè, directorates, oríṣiríṣi offices ló wà níbẹ̀ tí yẹ pé wọ́n ti ń wọ́n manage, wọ́n ń gbé ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́. So àwọn ní Bàbá Akíntóyè ní chairman, then bàbá vice chairman, kí lorúkọ wọn again? Ayílóge, bàbá Ayílóge, àwọn ní vice chairman. Wọ́n dẹ̀ ní secretary, wọ́n ní oríṣiríṣi committee. So gbogbo ẹgbẹ́ tó jẹ́ ti Yorùbá Nation ló yẹ kó ní representation níbẹ̀, so that àwọn ló máa ń handle ọ̀rọ̀ ẹgbẹ́, kí lẹ̀ ń ṣe, ṣe ti ṣe achieve nǹkan tá ń ṣe, and àwọn ló yẹ kó make sure pé anything tí gbogbo ẹgbẹ́ bá ń ṣe, ó nítumọ̀. Ẹgbẹ́ ò lè create nísìnyí kan sọ pé, "Ah, irọ́, ẹ máa fẹ́ yín, ẹ lọ, ẹ gbúdọ̀ exist." No, as many people can create their group tí wọ́n bá mọ̀ wípé wọ́n lè run ẹ̀. So YSDM ló ní àṣẹ, ló ní formation láti manage àwọn ẹgbẹ́ wọn yẹn, láti help wọn tó bá ní anything tó bá fẹ́ mọ̀ nípa wọn. Àwọn ni wọ́n ní list yẹn, àwọn náà ń direct it. The CPMO, Central Program Management Office, office Baba Akintoye, iṣẹ́ tó ń ṣe níbẹ̀ ni à ń run project, new new things. Project la fi ń create change, change la fi ń move. So kò lè sí movement tí ò bá sí change, kò lè sí change tí ò bá sí project. So nǹkan tá à ń ṣe níbẹ̀ ni programs and programs. Àwọn nǹkan tá à ń ṣe, new things la ń come up with there, running a project. So ló máa bring in new ideas pé yẹ Yorùbá ń ṣe, wọn ò ṣe léyìí last year, wọ́n ti ń ṣe léyìí lọ́dún yìí, àti move kúrò níbi tá a wà last year, àti move sí a new place ní year yìí. So that is the Central Program Management Office, office àwọn Bàbá Akíntóyè, where I am. But the YSDM, àwọn ẹ ti wà before now. Àwọn ní overall lead for all Yorùbá Nation groups. So àwọn ní ṣe gbọ́. So tẹ bá direct question yẹn sí àwọn bàbá Ayílóge and co, wọ́n á lè mọ̀ bó ṣe máa handle àwọn groups bó ṣe pọ̀ tó and so on and so forth. Thank you.
Dẹ̀ wọ́n tún béèrè wípé irú àwọn tó jẹ́ pé wọ́n ṣì wà behind tí wọ́n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, irú àkátà ti tẹ mention pé báwo la ṣe lè rí àwọn yẹn láti win ní heart wọn, because ọ̀pọ̀lọpọ̀ rí wípé n tó ṣẹlẹ̀ lórí ìkànnì pé ìjà, èpè, nǹkan kan báyìí, ó jẹ́ káwọn kankan sún sẹ́yìn, because a rí i pé àwa tá à ń ṣe Yorùbá Nation, táwa inú agitation yìí, pé dàbí pé majority ló bá bóyá dàbí pé literate ni wá, even though a kàwé, but bá a ṣe ń ṣe é kò tiẹ̀ jọ pé a kàwé yẹn, pé à ń lo ìwé yẹn tá a kà. We all been to university, but ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo ẹ̀kọ́ yẹn kò go through wa. So irú àwọn èèyàn wọ̀nyẹn tó jẹ́ pé wọ́n sá sẹ́yìn, tó jẹ́ pé wọ́n mọ̀, but wọn ò really wà convince pé ìjà, èpè kọ̀ọ̀kan, pé báwo la ṣe lè convince àwọn yẹn diplomatically, tó jẹ́ pé wọ́n á understand, wọ́n á ní same, I mean, wọ́n á ní understanding pé yes, nǹkan tá à ń ṣe yìí pé ó jọ kàn wá gbogbo wa ni.
Well, ó dà pé ìbéèrè yín pín sí méjì. Àwọn tó ń tẹ̀ tí gbọ́ nípa movement àti struggle yá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nílé Now àti ní àwọn olórí ẹlẹ́kùn fún jẹkùn fún oríṣi fún the different states mẹ́jẹ̀ẹ̀jọ. Àwọn wọ̀nyẹn ti ní àwọn tó jọ ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ti ń establish ní different councils tó ń ní for each state. Àwọn ẹlẹ́kùn wọ́n máa meet once a week or once in 2 weeks, depending on tó bá ní emergency, once a week. Tó wọ́n á call meeting tó wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ń arrange láti make sure wípé àwọn èèyàn, grassroots awareness is going on. Àwọn èèyàn wa ní Yorùbá Nation Football Federation, yeah, àwọn náà ti ń gbé ìgbésẹ̀ láti create activities tó máa tó bring àwọn Yorùbá together. Eventually, wọ́n á mọ̀ wípé àwa Yorùbá náà là ń ṣe. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí nìwọ̀n yẹn o. These are new things that are happening. So àwọn ẹlẹ́kùn ẹ̀ wà ń bẹ̀ for the different states. Àwọn ọ́fíìsì bàbá CPMO à ń plan new many things, pàápàá nípa agriculture. Ìyẹn náà tún máa jẹ́ kí ìmọ̀ yẹn kó, I mean, awareness yẹn kó tètè flow.
Awareness.
Àwọn ọ̀dọ́ lábẹ́ àkóso Comrade Omeyo Alele àti Prophet Ológunlolúwa ní diaspora lamẹ́ríkà, ṣé mo, they are coming up with idea. Ó dàgbà tẹ̀ ní a ní program kan, kì í ṣe gbọ́dọ̀ bí there is a program coming up this Sunday.
So, Saturday.
Yeah?
Is this Sunday or Saturday?
Yeah, Sunday.
Yeah.
By 4 àbí nǹkan. Yeah, àwọn ọ̀dọ́ ń ṣe, so wọ́n ti ń create more awareness. A máa máa sọ, a máa máa sọ. A mọ̀ wípé wọn ò jẹ́ kí a lo media ilé o. Àwọn tẹlifíṣàn ilé nǹkan kan, wọn ò jẹ́ kí anybody ló bọ̀. Social media yìí, ó máa take over eventually. Everybody will know from one thing. It's not one thing that we are doing now. We are doing many things. So you will get to know that àwọn kan wà tó ń pè ní program kan wà tó ń pè ní Yorùbá Nation, and we are moving. So changes wọ̀nyẹn ló máa jẹ́ kí wọ́n gbọ́. That's what we can do for now.
Ẹ ṣe gan sir, ẹ kú atótónu látẹ̀kan.
Ẹ ṣé, bàbá.
Ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé, inú wa dẹ̀ dùn. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sir, Bíbélì jẹ́ kó di mọ̀ fún wa nínú ìwé Timothy kìíní orí kẹta, ó ní ní ìkẹyìn ọjọ́, ó ní ìgbà ewu yóò dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n jẹ́ olùfẹ́ ara wọn, olùfẹ́ owó, olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Tó gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n kó jọ wọ̀nyí sir, mo mọ̀ pé ẹ máa ní list fún wọn nínú ọ́fíìsì yín. Ǹjẹ́ ẹ mọ aim wọn àti objective wọn tá fi gbé ẹgbẹ́ kalẹ̀? Dẹ̀ẹ́tẹ́ bá dẹ̀ wá mọ̀ ọ́, tí ò bá ní mú ìlọsíwájú bá nǹkan tí à ń fẹ́, bá la ṣe lè correct wọn? Dẹ̀ kí ni èrò ọkàn wọn gan láti gbé àwọn ẹgbẹ́ wọn kalẹ̀? Ẹ ṣé sir.
Ẹ ṣé. Mo ti ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn ẹgbẹ́ wọn yẹn, abẹ́ àkóso YSDM ni wọ́n wà. Gbogbo ẹgbẹ́ tó wà fún ìjàngbara ẹ̀, abẹ́ àkóso YSDM. Àwọn ni wọ́n ní list gbogbo ẹgbẹ́ wọn yẹn. Of course, mo lè get ẹ̀ tí n bá need ẹ̀, I need, but relate tí tó pẹ́ sọ̀rọ̀, ẹ béèrè béèrè nísìn, èmi á kàn sí ọ̀gá wọn, máa kọ́ sí bàbá pé àwọn wọ́n béèrè béèrè yìí nígbà tá à ń ṣe program yìí, bá orúkọ, kí ni aims wọn, kí ni objective wọn, kí ni ó ní í ṣe pẹ̀lú what we are doing, Yorùbá struggle, yeah, pẹ̀lú struggle wa àti jàǹgbára wa, nǹkan kan báwọn yẹn, so that a lè ràn wọ́n lọ́wọ́ láti help wọn. Eléyìí tó bá dẹ̀ sí kan máa kan máàjì pọ̀, á lè advice wọn, kankan pọ̀ lọ rárá, about 100 and 200 and something, àbí wọ́n ti wọ 300 báyìí, I don't know. So ká mọ nǹkan tí wọ́n ṣe. Àwọn gangan gan ló yẹ kó bẹ̀rẹ̀ sí máa tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yìí. Àwọn gangan gan, a lè ní 300 groups láàárín ọ̀sẹ̀ kan. Ó yẹ kí gbogbo Yorùbá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó bá ń perform dáadáa, táwọn ẹgbẹ́ yẹn bá ń perform dáadáa. So iṣẹ́ YSDM ni. Mi ò kí ń ṣe ọ̀gá ní YSDM. CPMO, Central Program Management Office, ibẹ̀ ni mo wà, ọ́fíìsì yẹn ni mo wà for now. But nǹkan tẹ́ sọ is very good one. Ó yẹ kán mọ who is who and what they are doing. Yeah, very good. Kí ni màá jẹ́ kí àwọn olórí YSDM kí wọ́n mọ̀. Mo dẹ̀ sure pé some of them are listening to this program. Wọ́n máa gbọ́ program. Ẹ ṣé gan. Thank you, Pastor, for the question.
Ẹ ṣeun, daddy. Kí n tó dákẹ́ lórí ìbéèrè mi, àti ń jàjà agbára ń sìn fúrólẹ̀èdè Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi yín sí ní ọ̀dọ̀ àwọn bàbá Akíntóyè sir, ǹjẹ́ a lè ní idea ibi tá a dé dúró nísìn Is there any hope for the Yoruba people?
Of course, of course, of course, there is more hope. Ṣé mo sọ fún wa wípé movement, ẹ̀mí ló ń darí leader based on what is happening in the environment. Ẹ̀yin náà mọ̀ pé bí Nàìjíríà ṣe rí lọ́dún yìí nísìnyí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe wà níwòyí ọdún tó kọjá, àbí bẹ́ẹ̀ kọ́? There are changes that are material to us. Changes yẹn wà material to us. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, some things would have happened. À bá ti gbé àwọn ìgbésẹ̀ kan in a different way. Yorùbá ni president, Yorùbá ló ń fẹ́ country, so ó make it a little bit difficult láti gbé àwọn ìgbésẹ̀ kan, but síbẹ̀síbẹ̀, kì í ṣe ìgbésẹ̀ kan là ń gbé nísìn, à ń gbé bíi mẹ́rin márùn pọ̀ at the same time. Ṣé nǹkan tí mo sọ yé wa? Number one, àwa Yorùbá gan ta fẹ́ move yá, àti bẹ̀rẹ̀ sí demonstrate the kind of things that you will find in a Yorùbá country tí ò lè ṣẹlẹ̀ láyéláyé ní Nàìjíríà. Nàìjíríà ò lè tọ́jú Yorùbá no matter how much we ask for it, yá, nítorí pé Yorùbá kọ́ nìkan kọ́ ni nation tó wà ní Nàìjíríà. Yorùbá ni àwa nìkan kọ́ ni nation náà, so wọn ò lè fà àwọn yòókù sílẹ̀ kan wá focus on us. A dẹ̀ mọ̀ wípé ẹni tó jẹ́ president dóò Yorùbá ni, but kì í ṣe president Yorùbá, president Nàìjíríà ni. But nítorí pé àwa ìwà nínú Nàìjíríà, aláti fọgbọ́n ṣe. Every day mo mọ̀ pé bàbá ń crack brain wọn on what to take, what to do next, what to do next. I know it. Àìsọ̀rọ̀ yẹn títí dàárọ̀ yìí. So steps are being taken. Àwọn ààbò fún Yorùbá, for instance, a lè that can security Yorùbá tí wọn bá take care of our ara wa, àá take care ara wa. If they don't take care of us, we take care of ourselves. That one is non-negotiable. Oúnjẹ, yeah, we got to work on it. Títí di mo ṣe ń sọ̀rọ̀ yìí, we are working on that, on agriculture. Yeah, ọ̀rọ̀ owó nǹkan kan àti bẹ̀rẹ̀ díẹ̀ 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 láti ṣí. Ẹ̀yin náà mọ̀, it's going on. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, yeah, some things will happen tó jẹ́ pé, I mean, Yorùbá has to be free, has to be relieved. Tension yẹn ti pọ̀ jù, poverty yẹn ti pọ̀ jù, ebi yẹn ti pọ̀ jù, kò tẹ̀ nítumọ̀. Orílẹ̀-èdè tí ò mọ ibi tó ń lọ ní now, they have no clue, nítorí pé ẹnìkan kọ budget last year, wàá lọ photocopy budget yẹn, wàá change figure kan, wàá tún gbé kalẹ̀ lẹ́ni. For God's sake, no plan for the people in the country. They building roads, wọ́n máa kọ́ títì, wọ́n máa kọ́ ilé, wọ́n máa decorate mọ́ ní, wọ́n kọ́ assembly, wọ́n fi billions of naira wọ́n fi tún assembly ṣe every year, wọ́n ra mọ́tò. For God's sake, ṣé àwọn ènìyàn tó wà nílùú nìyẹn? Ṣé àwọn ènìyàn tó wà nílùú nìyẹn? What is there specifically for the development of the people from one level of knowledge to the next? Like how to upgrade level wọn, kán kúrò ní level zero àbí level ọ̀yọ́ tẹ̀ jẹ́ zero ní sódà kán tí wọ́n ti dé minus báyìí, bí i -5. Yes, nípa ìmọ̀, nípa social ability, nípa self-esteem, the knowledge of civil rights, the knowledge of hygiene, knowledge of cleanliness, communication, maturity in the mind. Ṣé Yorùbá ò ti lọ sí -5? Nǹkan tó yẹ kí gan máa gbójú tó níwọ̀n yẹn, wọ́n lọ máa kọ́ títì, wọ́n máa ṣí títì, wọ́n máa ṣí ṣé mọ̀. So there is a problem, serious problem. Aginjù níbẹ̀ yẹn náà. So àwọn tó ń jẹ́ olórí níbẹ̀ yẹn ló máa kọ́kọ́ ronú. That is not how you should focus on developing the people, not providing. Tó bá kọ́lé tó ní gold fún akúṣẹ̀, wọ́n padà wá next year, ayé ẹlẹ́nu pé gbogbo gold yẹn á ti fọ́ dànù. Wọ́n ṣe train rail line fún wọn, fún train láti máa lọ from Lagos to Ìbàdàn. Àwọn yẹn lọ ń jí, wọ́n lọ ń jí irin train, wọ́n rẹ́. Wọ́n ti gé train yẹn, gbogbo hook kan fi de track yẹn mọ́lẹ̀, wọ́n ti yọ gbogbo ẹ̀. Wọ́n yọ gbogbo ẹ̀. Of course, ebi pa ọ̀nà, kò sóúnjẹ, wọ́n dẹ̀ mọ̀ kọ́tà máa ṣe. Wọ́n á lọ weld ẹ̀, wọ́n á lọ weld wọn yẹn, wọ́n á sọ di ayọ́ kí wọ́n máa tà á. Ìjọba tí ò ní ọpọlọ, kí náà ń ṣe train náà ń ṣe kíní fún gbàtà àwọn èèyàn ò ní wọn ní knowledge of maintenance, wọn ní knowledge àti appreciate nǹkan tó dáa. Ẹ lọ kó ẹlẹ́dẹ̀ sínú kíní Princess ẹ He will mess it up. You got to develop the people mentally, develop them education, development and social ability, the knowledge of themselves, development in self-esteem. Owó ìwọ̀n yẹn, it can help. Yeah, but it's not there. When those are not there, you go and start building road. Wọ́n á bà títì yẹn jẹ́ nìyà. No matter how good the road is, come back in 3 months' time. Gbọ̀ntàn ọmọ mọ́ ṣe ń dúró lórí títì wọn, mọ̀ ṣe ń park, wọ́n á kàn dá gbogbo ẹ̀rú ni wọ́n á fẹ́. Yeah, it will get spoiled. So that's the problem, Baba.
Ṣé gan sir. Lámì.
Yes, sir.
Ìwọ náà ní half hours mọ́.
Ẹ ṣé gan-an, bàbá wa, a gbádùn nǹkan tẹ́ ti bá wa sọ. Another question is, sir, wípé ǹjẹ́ ó tẹ̀ ṣe pàtàkì láti máa evaluate iṣẹ́ inú ẹgbẹ́, àti pé tó bá ṣe pàtàkì, pé in what way ni èèyàn ṣe lè máa review bí ẹgbẹ́ ṣe ń function sí láti mọ̀ pé bóyá wọ́n tẹ̀ ní ìlọsíwájú àbí bóyá wọ́n ní láti change bóyá leadership àbí wọ́n ṣe operate ẹgbẹ́, sir?
Bẹ́ẹ̀ni, lecture mi nìyẹn o, but màá kind of why I will summarize it. Of course, performance index, KPI náà ń pè, key performance indices. Kẹ́ tó lè mọ̀ bóyá èèyàn ń ṣe dáadáa àbí kò ṣe dáadáa, ẹ̀yin gan ti set goal, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ti set exam, ẹ ti set targets, ẹ á mọ̀ bóyá ẹ meet target yẹn àbẹ́ ẹ meet target yẹn. Nǹkan tí ẹ fẹ́ aim at lẹ máa fi meet target o, kì í ṣe number of people tó wà nínú ẹgbẹ́ yín. Kí lẹ fẹ́ ṣe fún gbogbo Yorùbá? Kí lẹ fẹ́ ṣe fún àgbáyé? Tó bá lè jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ lẹ fẹ́ máa tọ́jú, very good. So èèyàn láti jẹ́ ọmọ ẹgbẹ́ yín láti benefit nínú ẹgbẹ́ yín, isn't it? That is alright. So àwọn ọmọ ẹgbẹ́ yín, ẹ máa ní register fún wọn, ẹ máa ní orúkọ wọn, ẹ máa ní ibi tẹ́ máa máa file, tẹ́ máa máa kọ complain wọn àbí requirement wọn sí. Bàbá ẹ̀ ṣe meet requirement yẹn, ẹ máa tick ẹ, ẹ máa tick ẹ, ẹ máa kọ sílẹ̀. At the end of the month, at the end of the quarter, ẹ wò how many requests have come in, how many have you attended to. That will form your key performance index. One, you can assess your performance from there. Èèyàn 10 béèrè béèrè láti bẹ̀rẹ̀ oṣù títí the end of this month, ẹ̀ tí takú wọn, àbí méjì péré lẹ rí, méjì yẹn gan half half lẹ ṣe. Ẹ mọ̀ pé something is wrong somewhere. Somebody must be there. Aláti appoint in ẹnìkan tó máa jẹ́ the KPI officer. Tẹ́ bá fẹ́ ṣe dáadáa, ẹ appoint ọ̀gá kan nínú àwọn admin tó máa iṣẹ́ ẹ̀ ní KPI, key performance index officer. Òun ló máa monitor bí a ṣe ń approve, a ṣe ń perform àwọn nǹkan tá a bá fẹ́ ṣe, bá a ṣe ń ṣe. Ṣé ara wa, àwọn èèyàn la fẹ́ máa tọ́jú ni? Tó bá lè jẹ́ pé owó kan la fẹ́ máa raise, yes, báwo la ṣe ń raise ẹ̀, èló la ti rí? Because organizations can set up just to raise funds. Wọ́n wà dáadáa, a lot of them. Yorùbá organization just to raise funds for Yorùbá nation, iṣẹ́ wọn nìyẹn. Wọ́n dẹ̀ ṣe é, wọ́n dẹ̀ arrange, organize ara wọn, gbogbo ayé ọmọ kó wà transparent, wọ́n wà solid, wọ́n dẹ̀ wà strict, no nonsense, kò sí smẹ̀smẹ̀ kankan. Wọ́n raise owó báyìí, wọ́n jẹ́ kí everybody mọ̀ kó báyìí ládé àti ti gbé fún bàbá Akíntóyè. No simple, àti fi sí account, àti ní chartered accountant nísìnyí. Jẹ́ kí n sọ fún wa o, àti ní accountant ní ọ́fíìsì bàbá Akíntóyè. We have a chartered accountant. Very soon, ẹ máa rí àwọn orúkọ gbogbo àwọn ọ́fíìsà ń bẹ̀. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n bá ti inaugurate ọ́fíìsì yẹn. So irú yẹn nísìnyí, we will let everybody know. Yeah, àti ṣí, a máa ṣí bank account. Wọ́n ti fún wa ní go ahead. Àti ní ti UK, a máa ní account ní America, a máa ní account ní Canada, a máa ní account ní Nigeria and Brazil as well. A máa ṣí account fún ọ́fíìsì bàbá Akíntóyè, CPMO. Yeah, so that's one way that's a requirement, and in there àti set milestone yẹn, àdèmọ̀ bóyá a máa tètè reach it when we reach it. So inú ẹgbẹ́, ẹ ní milestones, ẹ ní àwọn nǹkan tí ẹ fẹ́ achieve, àwọn nǹkan wọn lẹ fẹ́ ṣe nípa aim yín ni o, towards your aims. How far are you moving to achieving your aims? That's what I'm saying. Yes, if you plan to achieve so and so in 3 months, ẹ wá kọ́, not just plan in 3 months, ẹ láti kọ́ activity tẹ máa ṣe, ìgbésẹ̀ tẹ máa gbé láti achieve nǹkan yẹn. Ẹ jọ agree pé nǹkan báyìí la fẹ́ achieve o, a fẹ́ raise 500,000 by end of October.
Ẹ ti kọ sílẹ̀ nísìnyí, step one, step two, step three, step four, step five, tẹ máa gbé títí ẹ máa fi dé, ẹ máa fi achieve yẹn. Don't just think that activity kan la máa ṣe tó máa raise 500,000. No, you might have three, four, five, even 10 different activities to do. Ṣe ti get? So ẹnìkan ló máa máa wò ó bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń achieve, right? So bó ṣe rí nìyẹn. So okay, a leader must be assertive but not dominating or dismissing others regardless of their level. Well, exception nìyẹn. It should not be a rule. It's an exception. Àwọn èèyàn míì, wọ́n á fi ẹranko inú wọn jáde. In that situation, you must dominate and say no, put down your foot, because tó bá bàjẹ́, àtọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Dismissing others regardless of their level. Yeah, well, maybe, maybe not. Not dismissing others, dismissing views. Ẹ má dismiss àwọn ènìyàn. Ọ̀rọ̀ nǹkan tó bá sọ, subject matter yẹn ní ká focus. We don't dismiss people. You dismiss subject matter, and you have to give cogent reason. You have to give very good reason why it cannot hold or it doesn't flow with the process that you are at the moment, or it doesn't work with the organization. Olórí òkànlélẹ́ dismiss idea ẹnìkan, no, láti ṣàlàyé why, and kó dẹ̀ yé ẹni tí ó ní idea yẹn, àbúrò rẹ̀, ṣé ó yé yín? Bẹ́ẹ̀ ni, kó má sí ìjà. Then, or better thing to do is to modify the idea. Very good. Téèyàn bá gbé idea wá nísìnyí, mo rí i pé, ah, idea yìí dẹ̀ dá o, but kò fit nǹkan tá a fẹ́ ṣe, so màá modify ẹ̀ díẹ̀. Mo lè fi nǹkan kan kún àbí kí n yọ nǹkan kan kúrò ńbẹ̀. So àwa modify ẹ̀, àwa fit ẹni inú ẹni yẹn gan á dùn pé idea òun ni, a kàn modify ẹ̀ díẹ̀ díẹ̀ ni, but ẹni tó mu wá yẹn, òun ni a máa fún ní credit. Give people credit when they bring good ideas. Give people credit when they donate. Make it public. Eulogize them. Àwa Yorùbá máa ń like oríkì, máa ń like, yeah. So ẹ ṣé, ẹ tún padà wá láti sọ̀rọ̀ nípa Yorùbá. Ah, lecture mi nìyẹn. Jésù Olúwa o, mo ṣe research ẹ ni.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Èèyàn kan wà on the line. Ó yá,
Thank you, sir. Thank you, ma.
Màmá ìwé ẹgbọ́n.
Ẹ tẹ́ bá dán lóhùn tán, èmi náà ní nǹkan tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yín yẹn.
Ok.
Yes, sir.
Ó yá, kọ́là, ẹ gbóhùn sókè mà.
Ẹ káalẹ́ o, ẹ kú ètò o.
Yes,
Ah, bàbá òkè bí ọ̀run, mo kí yín o.
Yes, ma. Ẹ ǹlẹ́ ma.
Ẹ ṣàlàyé gbogbo àlàyé yín ló yé wa o, ṣùgbọ́n nǹkan kan ni mo kàn fẹ́ kẹ́ ẹ túbọ̀ ṣàlàyé fún àwọn èèyàn nípa ẹni tó bá jẹ́ olórí, nípa ìwà tí ó yẹ kó lórí máa ní ìwà ìgbéraga ni, ọkàn gíga ni. Ṣé ó yẹ kí olórí kó máa wà aggressive ni? I mean, nípa láì lè láti máa bully, kó máa bully àwọn ọmọ ẹgbẹ́, àbí kó máa ṣe bíi pé òun lòun control. Èmi fẹ́ kẹ́kọ̀ọ́ tún gba àwọn èèyàn wa níyànjú, nítorí leadership is a skill, and kì í ṣe gbogbo àwọn tó fira wọn sípò leader òun ni actually náà ní skill yìí. Bóyá ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa ṣàlàyé fún wọn bó ṣe yẹ kí olórí máa ṣe ní tó bá ti kó àwọn èèyàn jọ, ó yẹ kó ṣe nípa ìwà ìrẹ̀lẹ̀. Wọn lólórí gbọ́dọ̀ máa ṣọmọ ọ̀dọ̀, ó máa ṣe bí ọmọ ọ̀dọ̀ ni, àti pàápàá wípé olórí kò gbọ́dọ̀ máa kó máa wà kó máa bínú bíi Mósè, bínú kó bínú sódì tó lè ba gbogbo nǹkan tó ti ṣe jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ bá wa advice àwọn èèyàn.
Ẹ lórí ti ìtẹ̀sọ̀gbẹ̀yìn yẹn, lórí ilé ìtẹ̀sọ̀gbẹ̀yìn yẹn, lóòótọ́ lóòótọ́, olórí láti lè control temperament, olórí láti lè control.
Ẹ sọ fún yín.
Mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan pé gbà tí mo ṣàlàyé ẹ̀ pé mo pé anything, expect anything. Wọ́n á bú ẹ, wọ́n á ṣe, wọ́n á sọ oríṣiríṣi about you. Once you have public tí ẹ access, once tí ẹ bá ti attend tí wọ́n pé public ni wọ́n attend sí, everybody can come in. Expect anything can happen. When anybody can come in, anything can come from anybody. So expect yẹn. So olórí á láti ní temperament láti lè contain. Kò sí ìjà.
Kò sí kíní. Once you invite people in, you tell them what the group is, tell them the style. Ẹ sọ fún wọn style bí leléyìí o, ọ́fíìsì lẹ wà o, ẹ ò lè sọ̀rọ̀ sí anybody anyhow o. Ẹ lè mú proposal wá o, ẹ lè mú suggestion wá o, but dandan kọ́ la má ti gba suggestion yín o. A lè gbà á, a lè má gbà á, a lè modify ẹ̀ kó ti clear to everybody tó ń wọlé. Ẹ ṣe induction fáwọn èèyàn tó bá wọlé tó yẹ pé irú ẹgbẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kó mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ sódà kò ní bá wọn lójijì. Wọn ò ní sọ pé, "Ah, ó kàn ń pariwo mọ́ everybody, kò ní ìrẹ̀lẹ̀, ẹ̀yẹ̀yẹ̀yẹ̀ gbọ́ngún gbọ́ngún ló ń ṣe." Ẹ ti sọ yẹn already. Ẹ ti mọ̀ wípé olórí yìí ò ní ọ ti sọ from the beginning. But mo sọ fún àwọn olórí sí tó yẹ pé public ni, public, anybody can come in and it's a public organization. Ah, you don't have the right to, you cannot get angry, you cannot insult them. You didn't do interview for them, you invited them to come. You're not paying them, for instance, so salary is of anybody. So you got to be cool, calm and collected. Gbogbo nǹkan tó bá ń sọ, ẹ máa fi tí gbọ́, kí ẹ máa kọ sílẹ̀, ó lè wà useful lọ́la. You don't throw people away or throw ideas away in a public, but in a specialist organization you can throw people away. "Sorry, you don't belong to this group." We have a group of financiers and you come, you are a bricklayer. Sorry, you won't understand what we are talking about here. Question yẹn ò lè work. It's a specialist group, so you can ask the person to go. In fact, àti interview àti wọlé wọn lẹ́tí máa mọ̀ pé lẹ́yìn òfìtì ẹ ti máa sọ. So ó depend lérú ẹgbẹ́. Ẹgbẹ́ yẹn ló máa nǹkan tó fẹ́ ṣe ló máa decide temperament leader. Kì í ṣe gbogbo leader láti ní ìrẹ̀lẹ̀, gbogbo leader ọ̀kan lè máa ṣe kíní gbogbo. No, ó depend lérí ẹgbẹ́ yẹn, what they are supposed to be doing and how problems will be solved. And then, more importantly, gbogbo Yorùbá tó kọ́ pass through ní through Nàìjíríà, kò sí ẹni tó ní 100% ọmọlúàbí o. Kò sí ẹni tó ní 100% ọmọlúàbí. Wọ́n á behave bákan bákan ní pé á yàyàn lẹ́nu. Why? Because Nàìjíríà ló kọ̀ sí ẹ̀. Mo ti sọ, environment yẹn ló kọ̀ sí ẹ̀. Environment Nàìjíríà, pàápàá àwọn tó wà nílé, environment ló kọ̀ sí ẹ̀. Ká ní gbogbo wa ti wà under the Yorùbá ọmọlúàbí environment, a ti wà covered, a ti wà cooked, a ti wà steamed, a ti grow, a ti mu omi ọmọlúàbí, a ti jẹun ọmọlúàbí, a ti gbọ́rọ̀ ọmọlúàbí, a ti ṣẹ́mọ̀. But at this stage, in fact, nǹkan tá ń pè ní ọmọlúàbí yẹn, à á package ẹ̀, á máa tà fún other countries, à á package ẹ̀, á di management kìíní kan procedure, yeah, tẹ́ pé àwọn èèyàn máa lò different management office, á máa kọ́ àwọn èèyàn in management schools nǹkan tó ń pè ní ọmọlúàbí. Ara nǹkan tá a kọ sílẹ̀ fún Yorùbá Nation nìyẹn o. Ara nǹkan tá a kọ sílẹ̀ fún Yorùbá Nation gbàtà bá bẹ̀rẹ̀ country wa, ọmọlúàbí, àwa máa package ẹ̀, àá máa kọ́ àwọn èèyàn ní business schools, àá máa kọ́ àwọn èèyàn ní universities nǹkan tó ń pè ní ìwà ọmọlúàbí, ìrẹ̀lẹ̀, nǹkan kan báwọn yẹn. Àwọn tí ń ṣe part àti ń ṣe ìwé ẹ̀ lọ́wọ́, ṣe ìwé ẹ̀ wọ́n tẹ̀ fún mi, wọ́n fún mi ní ibi tó ṣe dé some few days ago. Yeah, wọ́n ti ń ṣe ìwé ẹ̀ lọ́wọ́, ìwé ọmọlúàbí and also báwo ni. So ọmọlúàbí ẹ̀yẹn ò sí. So àwọn èèyàn tó bá jọ yẹn gbẹ́, ìwàkiwà náà máa ń hù. Yes, tí ẹ bá hùwà bí àgùn, bí mẹ́ẹ̀, tí ẹ bá hùwà bí ewúrẹ́, ṣe mọ̀, á jẹgba bí ewúrẹ́. Guide definition of ọmọlúàbí Yorùbá, ìtọ́ni sí ọ̀nà àti kíni jẹ́ ọmọlúàbí. That is the ìwé ẹ̀ ní mo bẹ́ẹ̀ ẹ rí. Yeah, that is it. Yeah, so ara booklet ni a ti ń compile it. So it's for Yorùbá country. Orúkọ irú eléyìí nísìnyí, a máa package ẹ̀, a máa publish ẹ̀. Àwọn tó ju a máa publish ọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a bẹ̀rẹ̀ sí implement ẹ̀ ní office by office. So tó bá lọ fún interview, tó bá bẹ̀rẹ̀ pé management style wo ló mọ̀, wá ní ọmọlúàbí. Ó máa dé India, ó máa dé America, ó máa dé UK, ó máa dé gbogbo àgbáyé, wá lọ ọmọlúàbí, because ọkàn tó jẹ́ ọmọlúàbí àti kọ́ sínú ìwé yẹn. So ọmọlúàbí yẹn ò sí. Ìyẹn ló fà á tẹ́ pé á dénú ẹgbẹ́ rí pé àwọn yẹn máa behave anyhow. Ẹni tó bá jẹ́ olórí, ó láti wà calm ni o, ó láti farabalẹ̀ gbọ́ wọn, kẹ́dẹ̀ jẹ́ káwọn èèyàn kó mọ ìdí tán wà ń bẹ̀. Ẹ̀hẹ́n, so then tẹ́ bá ń ṣèpàdé, ẹ jẹ́ kí ground rules kó wà nínú ìpàdé yẹn. Ẹ sọ bẹ́ẹ̀ ṣe máa take decision. Ṣé olórí ló máa vote, final vote ni? Assuming pé tá a bá jẹ́ bíi A bá jẹ́ bí èèyàn 10, àwọn 11 ló wà ń bẹ̀, olórí kan ló wà ń bẹ̀. Olórí yẹn ò ní vote, àwọn 10 ló bá vote. Táwọn 10 bá vote five five, ṣe mọ̀ pé five five yẹn àti mẹ́tò win, olórí yẹn ló máa wá cast the deciding vote. Tó bá vote sọ́tún, àwọn ọ̀tún ló ní six, so ọ̀tún ló win. So olórí ò ní ìdàtí pariwo, just let them vote and then you do the final vote. Yeah, but ká ti mọ bí a ṣe máa take decision, kó lórí ti sọ, ẹ̀yin náà béèrè báwa ṣe máa decide níbí. How do we run this organization? How do we run this group? Let it be clear and be written. Nobody will make a mistake. Nobody will shout. It's expectation àti observation, ìyẹn ló yàtọ̀, ló ń fa ìbínú. What you expect compared to what you observe, tó bá ti tí gap yẹn bá ti pọ̀ jù, ìbínú yẹn máa pọ̀ ni. But if what you expect is what you observe, you will not get angry. So it is called expectation minus observation.
Ẹ ṣé gan.
So ẹ jẹ́ káwọn èèyàn kó mọ nǹkan tó ń expect so that wọ́n bá observe ẹ̀, wọn ò ní bínú. Nǹkan tí mo start sọ nìyẹn. Ẹ ṣé.
A dúpẹ́ sà.
Mo fi pé mo answer question mọ́ mi wa.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé.
Okay.
Bàbá bá mi tó.
Ṣé ẹ ṣe Ẹ ṣé gan.
Ó ń bá mi sà.
Two reactions ni mo fẹ́ make. Okay, nígbà tẹ́ ń sọ̀rọ̀ ti YSDM yẹn, mo fẹ́ sọ nípa ẹgbẹ́. Ẹ dárúkọ ẹgbẹ́ yẹn pọ̀ gan rẹpẹtẹ, but actually what we have is about 80 or àwọn tó jẹ́ pé wọ́n wà financially committed, they were like bóyá 40. So aṣojú méjì méjì dẹ̀ náà ní kán yàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́mọ́ ọ̀rọ̀. So àwọn ẹgbẹ́ tó bá wà ń bẹ̀ yẹn, they have to register with $100. So irú sìn ká ní multiplate a fẹ́ join àṣẹ ẹgbẹ́, à ń láti san $100, a dẹ̀ ń láti yan aṣojú méjì tó máa represent wa ń bẹ̀. So if there's anything, ọ̀nà máa sọ fún àwọn tó yí tán bá bọ̀ ń bẹ̀ yẹn. So àwọn yẹn, whatever decision inú wọn ti yan tó jẹ́ executive, wọ́n tún yan àwọn different factions, bírú àwọn tó wà fún finance, àwọn tó wà fún security, àwọn tó wà fún ìgbà àwò, about seven different areas ṣá. Nínú àwọn tó ń yàn síbẹ̀ ni òjò àwọn kan wà tó yẹ pé they are specifically for something tó náà publicity náà wà nù wọn. So wọ́n tún ní àwọn group kan pé conflict resolution committee, àwọn tó yẹ pé tó yẹ pé àwọn ẹgbẹ́ kan ta síra wọn àbí pé nǹkan kan ṣẹlẹ̀, tó máa gbé sí àwọn yẹn ní ààyè, àwọn náà máa lọ investigate ọmọ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Then there was an association tó create, ad hoc committee nìyẹn, tó fẹ́ look into kí ni àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ń ṣe.
Very good.
Those ad hoc volunteers happen to be one of them. We are four. So what are they saying? We got the list of the people, list of the groups àti àwọn tó ń ṣe aṣojú wọn. Some calls that has been made were not returned by some of us or to some of us. Iṣẹ́ yìí ń lọ lórí ẹ̀ torí a láti máa jábọ̀ fún ọ ní YSDM.
Council.
Peter Pastor, yes. So we do that regularly. I happen to be one of the conflict committee, resolution committee too. So pé when there was accusation about vice chairman àti finance something, we wade into that to resolve the issue. Bí ó ṣe yé wa sí at the same bẹ́ẹ̀, I give resource sílé. If other people can be doing things like that, a máa máa rí result. So like I said, YSDM wọ́n take care of certain things tó pé it may not be bogus pé àwọn tó yẹ kán ṣe kán kan rò pé à torí pé wọ́n ti náà ń para wọn bì kan kí YSDM dẹ̀ yá dá sí náà pé pápápá. No protocol ni. You tó bá náà fẹ́ fún ọ lówó gan, you have to debate it. Wọn kàn lè déédéé ní owó wà níbì kankan gbé síta. No, they gonna talk about it and then make sure pé, okay, is this thing genuine? Wọ́n find out. Irú kan wà tó yẹ pé publicity section is taken care of. Irú ọmọbìnrin tí neighbor ẹ lọ pa ní, I think, Texas or Florida or something like that, obìnrin tó pa ọmọ Nàìjíríà yẹn, wọ́n fẹ́ mọ̀ ìyá tó pa, ìyá àgbàlagbà ni, but age tán give bí 50 something náà pé, but investigation shows that it's an elderly somebody. Wọ́n kàn pa ìyá yẹn, wọ́n kàn pa ọmọ Nàìjíríà yẹn dànù. Wọ́n yìí investigate náà láti mọ kí ló lè cause ẹ̀ pé gbogbo nǹkan bẹ́ẹ̀. So but these are things sọ pé kò lè tètè yọ síta pé à kí náà ṣe nípa ẹ̀. Àwa láti máa fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ ní kíákíá ni, but it takes some time to get an answer that people will like to hear. So the first aspect ni.
I think the second aspect tí mo fẹ́ sọ, irú question tí ìyá ìwé béèrè tẹ́ fi sọ̀rọ̀ ti ẹgbẹ́ yẹn, ká ní a fẹ́ lo, ká lo tiwa yìí, multiplate yìí as a group, ìdáhùn tẹ dáhùn yẹn, you see, like over here, we àwọn ò tí ì ní a ní aim gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, tá a máa sọ pé, ah, these are the leaders, we are all leaders, ṣe get me? So and never there àwọn tó ń jẹ́ presenters there. Maybe this will give us the chance láti mọ what to do nígbà bá máa ṣe ìpàdé, ká fi lè ní some guidelines láti lè follow yàtọ̀ sí ní táwọn follow yìí. So káwọn náà kú mọ̀ pé officially we are doing things the same, the better way it's supposed to be. So ẹ ṣe gan fún ìṣítí yẹn. I can't remember the other thing I want to say. Mo ti gbàgbé already. So the only one tí mo rántí náà ni ti YSDM kó kàn mo control light sí. Now, question tí mo fẹ́ béèrè nísìnyí pé irú sìn YSDM, ṣé ọ́fíìsì bàbá tí CPO or CPMO, is it under YSDM or is a separate entity? That's the question on that one. Is
No, it's not under YSDM.
So it's a separate entity.
It's an office. Baba Akintoye, I mean the leadership office. Baba Akintoye at CSI is the office of the managing the offices, the office of the leaders. So if they have concepts, they have ideas, they want to have things to do that's new or projects to run, they will call the officers in the CPMO management office, program management. So program that manage of projects for the leaders. This project, that project, that project, or combination of projects, là ń pè ní program, because they are going to the same, they are talking about the same aim, getting Yoruba country. So every project tá à ń run níbẹ̀ yẹn is moving forward. It's a new thing coming up for the Yoruba nation. So we develop projects and manage the set of projects as a program. And that is different from the YSDM. YSDM is in charge of good groups, of all groups. You have meant to ọ̀nà ẹ̀tí sọ́nà pé a máa san owó láti register. Àwa náà wà ńbẹ̀, I'm a member. So that is a so bá ṣe máa run yẹn, ẹ ti organize, ẹ ti structure it. I mean, YSDM has structured it properly, how they want to run the groups, àwọn finance tó máa gbowó fún groups, àwọn resolution of conflicts tó máa sort out, because àwọn máa jà, èèyàn máa jà láàrin wọn, bí intra or intra group or intergroup, wọn ìjà máa wà. Inter or intra, whatever it is, èèyàn máa sort it out. So that is why the groups are very important. YSDM seems to me like the democratic arm of this movement, making sure pé àwọn èèyàn wà pampered. So 90 groups lẹ́sọ̀ nísìnyí, I think they are more than that. Mo gbọ́ kẹ́nìkan sọ fún mi they are about 200 and something, I don't know. So YSDM ló máa work on that, which is, and I think they are doing very well. They are doing, sorry, I think they are doing very well to work on that. So bó ṣe rí nìyẹn. So Central Yoruba Nation Central Program Management Office is the office of the leadership. So we take instruction from leadership and then run, develop the project and then run it. Tó bá ti kúrò ní project, wọ́n ti pé àwọn máa operate it, we hands off. Àwọn tó bá fi síbẹ̀, àwọn ló máa run it. That is the end of that assignment. So bí iṣẹ́ yẹn ṣe lọ nìyẹn.
Another question is it, are you aware whether the YSDM have anything for Professor Akintoye in that department? If there's anything, maybe yàtọ̀ sí office there, because office is just created. Was there any time whereby the taking care of Professor Akintoye àbí CSI is included or is inclusive in one of the YSDM activities?
Ah, Baba Akintoye is the chairman now of YSDM. He is the chairman of YSDM. So he's included in all the activities. I mean, there was a time tí wọn YSDM other management staff tó lọ gbé ìgbésẹ̀ lórí program kan, wọ́n lọ ṣe nǹkan kan, and the man was furious pé, "Ah, you didn't get my approval before you did this." So wọ́n show pé he is part of it, he is involved in it. Ṣé ti understand? Kì í ṣe pọ́n kàn déédéé fi wọ́n fi YSDM let everybody kan ṣe tiẹ̀. No, They consult with him. He knows everything that is happening there. He is the chairman, and I think he's very effective, and he's executive chairman. He's executive chairman.
Okay, They have anything financially for him?
So not just chairman.
Is what the question is.
Well, I wouldn't know that. Ẹ máa béèrè lọ́wọ́ wọn ni àbẹ́ béèrè lọ́wọ́ àwọn tó wà in charge finance. I don't know that. And even if I know it, it is not my role, my place to say anything about that.
Okay. Ẹ ṣé gan.
Yes, sir.
We thank you very much for what you have said.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yeah, ẹ ṣé gan pé like you already gave us another topic also, which is to talk on Yoruba at another time. So when we are ready for that, I think we will be consulting you to let you know what's going on. So do we
Consult Yoruba Central Office. I will be doing that in the name of Yoruba Central Office. Yoruba Central Office is a different organization, no, from CPMO. CPMO ní ọ́fíìsì Bàbá Akíntóyè, à ń ṣiṣẹ́ fún wọn. Yorùbá Central Office, àwa òun la ní offices all over the world. Tá à ń tọ́jú àwọn Yorùbá welfare for Yorùbá people, Yorùbá groups, Yorùbá association, nǹkan báwọn yẹn. But CPMO was just a solution for Baba Akintoye and Baba CSI láti help wọn arrange, organize the structure fún wọn. So but they organize it tán, he decided to call us after trying three others. And we are the first, I mean the first, number fourth person náà pè láti wá lead. So he already tried three, they didn't, he changed his mind and changed his mind and changed his mind. Then finally call, oh yeah, ẹ̀yin náà gan tẹ̀ tẹ̀ kọ́, ó yá, ó yẹ ká kọ́kọ́ pè ẹ̀yin náà wá run it. That is how we got there. So we are still running it. Tó bá dẹ̀ ti wà established, maybe somebody else will take over. I don't know.
Ẹ ṣé.
When it's fully established. Yeah.
Ẹ kú àtótónu láti ẹ̀kan.
Yes, Pastor.
Inú wa dùn pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa.
Olúwa ṣeun.
Ní sà, ẹ ṣé gan.
Amen. Yes, sir.
Fún àwọn èèyàn gbogbo tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, ní orúkọ gbogbo ẹgbẹ́ Multifaith.
Àpapọ̀ ẹ̀sìn.
Àpapọ̀ ẹ̀sìn.
Multifaith.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó kópa nínú ètò ní lónìí. Olúwa ràn yín lọ́wọ́. Àwọn tó wò wá nílé, tó ń wò wá lóko, níbi gbogbo tẹ́ ẹ wà, ẹ ṣé púpọ̀.
Àmín.
Olúwa túbọ̀ máa pọ́n yín lé o. Àwọn bàbá wa náà tá a pè tí wọ́n jẹ́ wa, Olúwa pọ́n yín lé.
Àmín.
Ẹ ṣé gan.
Àmín.
Ẹ bá lè láyé o.
Yes, sir. Àwọn nǹkan tí a sọ lénìí is a general talk. Ìṣẹ́gbọ́ ó lè má apply sí ẹgbẹ́ kan, kó apply sí ẹgbẹ́ kan. So tá a bá need consultation, ẹ pè Yorùbá Central Office. Ẹ lè pè wọ́n ní orílẹ̀-èdè yín. Tí ò bá sí lórílẹ̀-èdè yín, ẹ pè head office wa ní UK. Nọ́mbà wa ní 07799127851. Ọ́fíìsì yẹn nìyẹn. So any group, ẹgbẹ́ tó bá nídìí ìrànlọ́wọ́, iṣẹ́ tí ọ́fíìsì yẹn ń ṣe ni o. Tó bá nídìí ìrànlọ́wọ́, òun lẹ́sọ̀ orú ẹ lóye tí ẹ ṣẹ̀ṣẹ̀ sọ nísìn tẹ ní ẹ tí ní objective ẹ, we can consult. Ẹ lè wá bá, it's free of charge. Nǹkan tí Yorùbá, nǹkan tí YCO wà fún nìyẹn. Àwọn tí a ti train àwọn èèyàn wá wà, they will discuss with you, help you organize the structure, ẹ dẹ̀ adapt it to what you want and then run it. Gbogbo ẹgbẹ́ tó bá ní issue, tó bá ń jà nǹkan kan báwọn yẹn, let us know. Call your central office, Yorùbá Central Office. Number one again is 07799 127 851. Bẹ́ẹ̀ ni, UK láwà. So tẹ́ bá ń call from another country, ẹ fi code UK sí +44 7799 127 851. Ọlọ́run ni ó ń ràn wá lọ́wọ́. A dẹ̀ fẹ́ kí gbogbo Yorùbá ká develop. Àwọn tó wà ń bẹ̀ yẹn, wọn ò ní plan fún wa o. Àwa la máa gbéra wa, la máa gbára lọ́wọ́ wọn. Wọn ò ní plan fún development at all of the people. You don't develop the people, you are developing infrastructure. Àwọn people tẹ́ ẹ develop yẹn, àwọn ló máa destroy infrastructure yẹn. You don't develop them because wọn ní appreciate it. They don't understand the value. They don't know what it goes in. Wọn mọ irú iṣẹ́ tó lọ sínú ẹ̀. Wọ́n á kàn yọ ni, wọ́n á dàrú. Irú track tán ti lọ yọ, irú railway tán ti lọ yọ, rail track tán ti lọ yọ àwọn hooks wọn yẹn nísìnyí, tí train bá gba bẹ̀ yẹn, á derail. Á derail straight.
Ó yá, tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò, tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sùn tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti Balógun Òdúnífà Adébáyọ̀ pẹ̀lú Pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Alábí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time, tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Ọ̀rọ̀ tó gbòde, tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan. Ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 685 2961 tàbí ká kàn sí +44 793 972 6080. Bákan náà ni ẹ lè pe +234 706 787 2785. Ọ̀rọ̀ tó gbòde, a ò ní wá mi tì nínú olóríire. Àmín. Ìkéde ń dé sétí gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá mọ̀ sí Yorùbá Nation Multifaith.
Mami Àbíkẹ́.
Yes sir. Ah, ó dà, ẹ ṣé o ṣáà ti.
I think that's the end, right?
Yeah.
Ṣé wọ́n ní fún wa ní national anthem?
Ah, wọ́n ti bá wa kọ́.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́